Ó dáa, ayé ṣàdóríkodò. Ẹ̀yin tèmi, mo ti wọlé dé o. Ẹ mọ̀ pé bọ́rọ̀ bá ti fẹ́ rújú, o mọ ohun tó bá ti ń kan mí lóminú, mọ̀ mọ́ jókòó tì ní. Látìgbà tí àdúrà ti sọ̀rọ̀ tẹnu ẹ̀ ni mo ti ń wo pé kí ni possibility, kí ló ṣẹlẹ̀ gangan tí gbogbo ọ̀rọ̀ yìí wá tó wá lọ́jú báyìí, tí ọ̀rọ̀ Mohbad tó ṣà ń fà jọ̀lọ̀jọ̀lọ̀ láti rí ìdájọ́ fún Mohbad. Ṣùgbọ́n mo ṣàkíyèsí àwọn nǹkan kan tí mo fẹ́ ká jọ gbé yẹ̀wò nírọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé wá yẹn, excuse me, bẹ́ẹ̀ ṣe ń wọlé ńkọ̀ọ̀kan ìjèjì, ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, Bobby ló kọ tèmi. Èmi náà mo rìnrìn àjò díẹ̀, mo ṣe padà lé ní, mo ṣe wẹ̀, ojú mi ṣe tutù bí ó ṣe wálẹ̀ díẹ̀ ní. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ tí yín, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ pàdé ara wa lénìí, àtúnṣe pẹ̀kínpẹ̀kí, àwa la wá ríra wa. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ti gan ní mi báyìí pápápá, ẹ ti ń bọ̀ náà nù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwa ò kí èèrà tí ò lọ mọ́ nù. Èmi àti brọ́dà wa kan, àwọn náà wà ní Europe, wọ́n bá ń sọ̀rọ̀ lénìí, wọ́n pè mí, brọ́dà wa Ọláolúwa, ó dà pé mo dorúkọ wọn. Wọ́n ṣí ojú mi sáwọn nǹkan kan nípa ọ̀rọ̀ Mohbad yìí. So a discussion láàrin èmi àti wọn ló jẹ́ kémi náà tún wá lọ jókòó, mo ronú, mo wá rí àwọn nǹkan kan tí ó jọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí. A ti gbọ́rọ̀ lẹ́nu àbúrò Mohbad. Ẹ jẹ́ n kí àwọn èèyàn mi. Kẹ́mi Ọlọ́gbẹ́ Ńlá Àrígbẹ̀d, ẹ ṣeun ṣeun, ẹ káàbọ̀. Mariam Ajibade, God bless you. Salaudeen Abiodun, ẹ ṣeun, ẹ̀yin náà kí mi káàbọ̀, àjọ ń kíra wa ni. Kẹ́mi Ọlọ́gbẹ́ Ńlá, òkè wọ́n tún ní mo kú ètò Ọlọ́run ní tó olówó Adébọ̀wálé, ẹ ṣeun ṣeun tẹ́ ẹ welcome mi. Ṣiṣẹ́ tí ń dó dèmí tẹ́lẹ̀ ni. Meanwhile, iṣẹ́ wà pa? Báwo ni iṣẹ́? Báwo ni ilé? Báwo ni everything? Báwo ni weather níbi tẹ́yìn wà? Tó sìn Ọwádayọ̀, Baba do have dark circles. Baba do have dark circles. Kò yé mi o. Tó sìn Ọwádayọ̀. Samuel Túndé, you're welcome. Ọ̀gbẹ́ni Bobby, ẹ ṣeun ṣeun. Becky Odumakin, Odumakin Tekonu, you're welcome, sir. God bless you. Ó dà, ẹjọ́ bá ń pín program yẹn, wọ́n bá ń love kò kálẹ̀ kò ká ọkọ̀. Àlàáfíà làwà, àlàáfíà lèmi náà bá yẹn, àlàáfíà lèmi náà wà, àlàáfíà náà Nàìjíríà náà wà. Ramon J Abiodun, good evening from Nigeria here. God bless you. Báwọn weather Nàìjíríà àtẹ̀yìn tẹ̀ ń wò wá ní different places other than Nigeria, ẹ jẹ́ kí n mọ bí tẹ́ ti ń wò wá. Lórí ọ̀rọ̀ Mohbad, a ní pẹ́ lórí ètò lẹ́ni. Mo ṣàkíyèsí àwọn nǹkan kan ní. Ayọ̀lá Olúwaṣeun, God bless you. Mo ṣàkíyèsí àwọn nǹkan kan ní tí mo ṣàkíyèsí rèé nínú ọ̀rọ̀ tí a sì ń bọ̀ lórí family kí o tó rọ́rọ̀ yìí ti di iṣu atayanyan. Kò tiẹ̀ fẹ́ jọ wípé èèyàn kankan ṣe gbàgbọ́ báyìí nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Rafiu Sefiu, ẹ kú rọ̀lẹ́ o. Rauf Yakub Akànní, good evening from UK. God bless you. Bóun UK o, sójú ọ̀rọ̀ ẹ̀yìn iye òjò òjò sẹ́lẹ́sẹ́lẹ́sẹ́lẹ́ lẹ́yìn mọ́ níbẹ̀ wọn. Ọlọ́yẹ Ìgbẹ́kẹ̀lé, good afternoon. Muibi J Martins, good evening. God bless you. Now, ẹ jẹ́ a mọ́ ṣètò lọ, a mọ́ kíra wa bàbá ṣe ń ṣètò lọ, ká mọ́ dènà pẹ̀lú, ká mọ́ fàsìkò ṣòfò torí data àwọn èèyàn. Ọmọ Adé Adénìkẹ́, God bless you. Tó sì hàn wá dayọ̀, why you mention my name? Kí mọ́ dárúkọ yín. Tó sì hàn wá dayọ̀, ó dáa, ẹ mọ́ bínú, mo ti kó jẹ. Ọmọtọ́lá Àníkẹ́ Àgírí, good evening. God bless you. Now, ẹ bá mi share program yìí, ìdẹ̀rí kẹ́ love, kẹ́ like o. Àbúrò Mohbad sọ nǹkan kan, ó ní mo fi ṣe caption. Ó ní ń tèmi o, òun àti ìyàwó ẹ̀ náà jàgbẹ̀yìn. Wùmí àti Mohbad ni wọ́n jàgbẹ̀yìn. Torí ẹ̀ ni mo ṣe lo kíní picture tí mo lò yẹn. Mo lo picture ti ẹ̀yìn àbúrò Mohbad yẹn, àdúrà. Mo tún wá lo tí mo wá lo ọ̀rọ̀ tí Gistlover, torí Gistlover náà fún wa ní summary gbogbo ohun tí àbúrò Mohbad sọ. Mo mọ̀ọ́mọ̀ lo ti Gistlover yẹn ni. Tẹ́ bá ka ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ń kà lóyìnbó fún wa, ẹ jẹ́ ń kà lóyìnbó. Wọ́n ní from ondana ń bọ̀, ẹ jẹ́ ń kà á kí n tún ń bọ̀, ń bọ̀.
Wọ́n gbé jáde nísìn. Wọ́n ní from Àdúrà by Gistlovergram. Ó ní, "I am Mohbad." Ó lẹ́jẹ̀ Mohbad lòun, ẹ̀jẹ̀ aṣọ ní Yorùbá. Ó ní òun ní ẹ̀jẹ̀ Mohbad gangan. Ó lọ́ ọmọ 20 ọdún lòun. Ṣé ẹ rí tí mo gbé síwájú yẹn? Ẹ̀jẹ̀ ń tiẹ̀, ẹ̀jẹ̀ ń kúkú gbé kó tóbi, ẹ̀jẹ̀ ń gbé kó tóbi. Ó nù, ó ní òun gangan ní àbúrò Mohbad tí ìyájọ́ da ẹ̀jẹ̀ sáwọn lójú. Torí ẹ̀ ni mo fẹ́ sọ ní Yorùbá ni, ẹ rí i pé mo block ẹ̀, ni mo fẹ́ sọ léèbó. Ó ní ọmọ 20 ọdún lòun, ó lòun sì ní àbí ó ní kejì tí bàbá àwọn, ó lòun ní kẹta. Ó ní Mohbad ní ó sì kejì, ní ó sì kejì lẹ́yìn àkọ́bí. Ó ní òun Àdúrà ní ìkẹta. Ó lóun gbé pẹ̀lú brọ́dà àwọn èèyàn Mohbad àti ìyàwó rẹ̀. Ó ní wọ́n máa ń jà dáadáa. Ó ní wọ́n máa ń jà dáadáa nínú ilé. Ó ní gbogbo ìgbà sì rèé tí wọ́n bá ti jà, ó ní bàbá òun náà ló máa ń wá, tí ó máa ń wá parí ìjà fún wọn. Ó ní wọ́n tún ní ìjà kan náà kó tó di wípé wọ́n lọ fún show yẹn. Ṣe mọ̀ wípé Prime Boy náà sọ, ó náà ní ìjà. Ó ní ní ọjọ́ show yẹn náà, níbi tán ti parí show, ó náà tún jà. Ó ní even Ìkòròdú show, níbi tán ti sọ wípé òun àti Prime Boy ń jà, ó lóun ò sí ń bẹ̀. Ó sọ, ó ní mo fẹ́ mú nǹkan kan jáde ń bẹ̀, mo tún ti mo ṣe ń ṣe àtúnwí yìí o, kò ní jàtúnwí asán. Ó ní Wùmí ló wá sọ fóun wípé òun àti Prime Boy jà. Wọ́n wá bí pé ta ni ìwọ rò kó pa ẹ̀gbọ́n rẹ̀? Ó ní Prime Boy. Ó ní wípé nítorí wípé òun ló wà lẹ́yìn ikú ẹ̀gbọ́n òun. Wọ́n wá ní à bó wá ló ṣe jẹ́? Ó ní bó tiẹ̀ jẹ́ pé òun ò sí ń bẹ̀, ó ní ṣùgbọ́n Wùmí sọ gbogbo ẹ̀ fóun, ó lóun sì gba Wùmí gbọ́. Ṣe ti gbọ́ báwọn? Kò sí ń bẹ̀, ojú rẹ̀ ò tó o nígbà tóun àti Prime Boy já o. Mo fẹ́ ká mọ́ yọ kò mọ́ òkun kínní ni o. Ó lóun ò sí ń bẹ̀ nígbà tí òun àti Prime Boy jà. Ó ní ṣùgbọ́n Wùmí ló sọ fóun wípé wọ́n jà. Bó o lo ṣe wá jẹ́, kí ni Wùmí tún sọ fún ọ tó fi mọ̀ wípé òun ló wà nídìí ikú ẹ̀gbọ́n rẹ̀? Ààrẹ èèyàn kankan bí lẹ́jọ́ yẹn, òun làwa wá bí lẹ́ni pé gbogbo tí Wùmí sọ fún ọ, ó ní wọ́n jà, wọ́n ṣe òkè. Kí ni ìdírú ìjà wo? Bó o níjà yẹn ṣe rí? Torí nígbà tán tún wá bí wọ́n ní kí ní ọgbẹ́ tó wà lára ẹ̀gbọ́n rẹ̀, ṣé ó pọ̀? Ó ní kò pọ̀. Ó ṣe wá Wùmí, ó believe Wùmí, gbogbo ohun tó sọ fún ọ, ó believe rẹ̀. Kí ló sọ fún ọ gangan? Sóun ló ní wọ́n pa ni, àbí ọkàn ní wọ́n pa ní ọkàn ara rẹ̀? Ibi tí mò ń lọ kọ́ yẹn o. Ó wá ní Wùmí ló sọ gbogbo ẹ̀ fóun, pòun sì believe rẹ̀. Ó nígbà táwọn wá délé, ó ní òun wà ní ìsàlẹ̀ nígbà tí gbogbo àwọn èèyàn yòókù tí wọ́n lọ sókè. Ó ní lẹ́yìn ọ̀rẹ̀yìn, ó ní lẹ́yìn ìgbà yẹn, ó lóun fẹ́ fún ẹ̀gbọ́n òun ní fóònù rẹ̀ ni òun bá lọ sí òkè, òun bá bá òun àti ìyàwó rẹ̀ tí wọ́n ń jà, tí wọ́n sì ń tún ṣe aṣọ. Nítorí ẹ̀ ni èmi ṣe kọ àkọlé yìí ní wípé ìyàwó Mohbad àti Mohbad, àwọn náà jàgbẹ̀yìn. Lóòótọ́ wọn lòun àti Prime Boy jà o, ṣùgbọ́n ìyàwó rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Gistlover sọ, tó sọ wípé Àdúrà sọ ní kóòtù wípé ní coroner inquest pé ìyàwó Mohbad àti Mohbad ni wọ́n jàgbẹ̀yìn. Irú ìjà wo, irú ìjà wo náà jà tí wọ́n sì ń argue tó tó yẹn, tó fi wá jẹ́ wípé lẹ́yìn ìgbà yẹn, ó ní kí nọ́ọ̀sì tó dé, ó ní ẹ̀gbọ́n ara ẹ̀ yá dáadáa. Ìgbà tóun fẹ́ lọ fún bùrọ̀dá òun ní fóònù, ó níbi tóun sì ti rẹ́jẹ̀, ó ní ẹ̀bù rẹ̀ nìkan ni òun ti rẹ́jẹ̀. Ní tí mo fẹ́ kọ́ fẹ́ fàyọ́ mẹ́rin ni wípé Mohbad, ẹni tí Mohbad bá jà gbẹ̀yìn tánjọ jà, àmọ́rú ìjà yẹn ò, bóyá ó yẹ̀sẹ̀ tira wọn ni o. Torí nígbà tán ní Prime Boy ó bá Prime Boy jà, wọ́n lẹ́sẹ̀, ó fi oògùn lù ú, àbí? Ṣùgbọ́n ìjà tóun àti ìyàwó rẹ̀ jà nù lé tí àbúrò rẹ̀ ń sọ yìí, irú ìjà wo, kí ló fà á? Ẹ bá ń dè alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì tí ẹni tó bá mi sọ̀rọ̀ láti Europe ní ń béèrè lọ́wọ́ wa ni wípé Ta ló ọrùn Mohbad tán yín lọ́rùn? Ta ló yín lọ́rùn? Kí nìdí tán ṣe yín lọ́rùn? Ṣùgbọ́n wọ́n nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n lórí Dàwúsà kan ló dà rí. Mi ò mẹ́ni tí ń jẹ́ Dàwúsà, ṣùgbọ́n nígbà tí mo ṣèwádìí tèmi, wọ́n ní àbúrò ìyàwó bàbá Mohbad nìyẹn, ìyá Mohbad gangan. Wọ́n lábúrò ìyá Mohbad ni. Mi ò mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni. Dàwúsà àbí Dàrósà, Dàrósà tí wọ́n ń sọ yẹn, wọ́n ní àbúrò ìyá Mohbad ni. A fẹ́ kí ilé ẹjọ́ bá wa pè Dàrósà o. A fẹ́ kí ilé ẹjọ́ náà bá wa pè Dàrósà. A fẹ́ mọ ohun tó fà á tí ń gbọ́ ọrùn, ọrùn, ọrùn ó wà ń bẹ̀. Kí ló dé? Àti bọ̀bọ́ tó polongo kú ẹ̀ yẹn náà, gbogbo àwọn tó wà lára ǹdí ẹ̀ ni ẹ gbọ́dọ̀ béèrè ẹjọ́ lọ́wọ́ wọn o, torí mi ò mọ̀dí tí wọ́n ṣe bí àdúrà wípé ó gbọ́, kí ló yín ọrùn ẹ̀gbọ́n rẹ̀? Kí lọ́rùn ẹ̀ ṣe yín? Torí ẹ rántí brọ́dà mi tó pè mí láti kínní, wọ́n láwọn rí picture kan. Ẹ ń bá ní picture yẹn, jọ ẹ send ẹ̀ sí mi. Wọ́n ní picture ìgbà tí wọ́n lọ gbé tán, lọ wú òkú Mohbad jáde nígbà tán fẹ́ ṣe autopsy fún. Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ wà nínú pósí, táwọn èèyàn ń pariwo pé ibo lẹ̀jẹ̀ ti jáde, ibo lẹ̀jẹ̀ ti jáde tó ti ń kán lòlòlò. Wọ́n sì gbogbo aláṣẹ no sound kẹ̀. Ẹ tún ti dé o. Ẹ̀yin mélòó lẹ́ ń gbọ́ mi? Bóyá kí ní tẹ́ fi sétí ni òṣìṣẹ́ sound bí ó clear, èmi gan gbọ́ra mi. Ẹ Yusuf Olúwafẹ́mi Martins, tẹ́ ẹ bá gbọ́ mi, ẹ jẹ́ mọ̀ kí mọ́mọ́ rojọ́ dàlẹ́ o. Now, wọ́n bí pé wound, I mean, ọgbẹ́ tó wà ní ọwọ́ ẹ̀gbọ́n rẹ̀, bó o ní ó ṣe tó? Ọlọ́gbẹ́ kékeré ni. Sí ọgbẹ́ kékeré ní wá ń dami nígbà tí wọ́n ti wá sin tán, wá lọ wú, a rí ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yẹn dẹ̀ kì í ṣẹ̀jẹ̀ kékeré, ẹ̀jẹ̀ tó kán. Ṣùgbọ́n brọ́dà mi yẹn ló wá ń pàkíyèsí mi sí wípé inú pé ibi ọrùn ẹ̀lẹ̀jẹ̀ yẹn ti ń kán. Mo níṣan wà ń bẹ̀, ṣé wà ń bẹ̀? Ṣé picture show? The sound is good. Ẹ ṣe. Ṣé picture show? Ẹ ṣe, ẹ ṣe. Mo ti rí i pé the sound is good. So ẹni tó ní sound, no sound, ẹ wo fídíò, ẹ wo fóònù yín wò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mélòó lẹ ti rí fídíò àbí picture ibi tí? Torí mo tún rí fídíò bìkan, fídíò later, mo rí fídíò ibi tán ti ń gbé òkú yẹn jáde, but ẹ̀jẹ̀ yẹn, picture nìkan ló ṣó. Ẹ̀ dẹ̀ mọ̀ pé anything náà lè fi picture, Photoshop àti AI, artificial intelligence, anything náà lè fi ṣe. Àmọ́ bóyá wọ́n fi ọ̀dà, wọ́n fi kán ẹ̀jẹ̀ sí ni, àbí wọ́n ẹ̀jẹ̀ wà ń bẹ̀ gangan. Torí ẹ̀ ni mo ṣe pé àkọlé yẹn bá ń fi yẹn ṣe lẹ́ẹ̀kejì, ẹ mọ̀ dé. Ẹgbẹ́ yẹn tún wá sọ fún mi wípé nílẹ̀ Yorùbá lóòótọ́, bàbá tí ọmọ bá kú, tí bàbá ẹ̀ wà láyé, bàbá ò kì í wọ́n ń fẹ́ kí bàbá tàbí ìyá kó rí ọmọ yẹn. Ṣùgbọ́n wípé ṣé mo lè bẹ̀bẹ̀, ṣé mo lè pe àkíyèsí bàbá Mohbad sí wípé tán bá mind tàbí tán bá ní ẹni tí wọ́n trust, torí kò ní í dáa kí òbí tó jọ ọmọ nù kó lọ mọ́ wo body ọmọ ẹ̀. Tán bá ní ẹni tí wọ́n trust, kán jẹ́ kí wọ́n rí body Mohbad, torí ọ̀nà méjì ní autopsy pín sí. Alákọ̀ọ́kọ́, physical autopsy, wọ́n máa yẹ gbogbo body ẹ̀ wò. Ẹ ṣé, ẹ ṣé. Mo ti rí i pé loud and clear ni yóò dáa fún gbogbo wa. Mo ti ní kí brother yẹn lọ wọ yẹ kí ni wọ́n wò. Now, physical, wọ́n máa ṣe n tó ń pè ní, wọ́n máa ṣe internal, external. Body náà ní gbogbo ẹ̀, internal and external. Wọ́n máa ṣe autopsy fún external, wọ́n máa ṣe fún physical. Ti physical ni wọ́n ń yẹ gbogbo àwọn ẹ̀dọ̀, wọ́n ń yẹ kíndìnrín, wọ́n ń yẹ ọkàn, wọ́n ń yẹ ẹ̀jẹ̀, wọ́n ń yẹ gbogbo àwọn tó ń tà mọ̀ sí tinú ẹran, wọ́n ń yẹ gbogbo ẹ̀ wò, ọpọlọ, gbogbo tó wà nínú. Náà wọ́n máa ń ṣe nǹkan tó máa ń pè ní ti external. Wọ́n máa yẹ ojú, wọ́n máa yẹ orí, wọ́n máa yẹ etí ẹ̀ wò, wọ́n máa yẹ apá, wọ́n máa yẹ ọwọ́, wọ́n máa yẹ bàdí, wọ́n máa yẹ gbogbo everything tí ojú ṣe é rí tí ò sí ní inú. Wọ́n máa yẹ everything náà wò. Ẹ má jẹ́ kán pajá lọ́bọ̀ fún wa o. Wọ́n ti gbé kinní yẹn lọ sí abroad. Wọ́n ní US, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, US ni wọ́n ti ń ṣe Autopsy báyìí báyìí náà ti fẹ́ gbé jáde. So tí bàbá Mohbad, ah, bàbá Mohbad yóò lé o, ìbànújẹ́ ọkàn, ọgbẹ́ ọkàn ló tún máa jẹ́ o. Bí ìgbà tí wọ́n kàn yín lójú abẹ ni o, bí ìgbà tí wọ́n kàn yín lójú abẹ ló ṣe máa rí tán bá ní kẹ́ lọ wo bí Mohbad ṣe rí o. Ṣùgbọ́n ó bóyá lọ́ọ̀yà yín ni kó sì lọ, ó necessary kẹ́ ẹ fojú ara yín rí o. Happy Thanksgiving, ìyá mi dáadáa. Happy Thanksgiving gbogbo àwọn èèyàn mi ní US. Happy Thanksgiving. Ẹni lọ́dún tí ń bẹ̀ tán máa ń ṣe Thanksgiving wọn. Happy Thanksgiving. Yóò dáa fún ìyá wa. Ẹ máa gbádùn. Esther Adéyẹmí, ìyá mi dáadáa, ẹ máa jayé, ẹ má jẹ́ kó tútù kó sí yín lára o. So kí bó dẹ̀ ṣe àbúrò wọn tó máa ń tẹ̀lé wọn yẹn náà máa rán lọ, kán fojú ara wọn rí, kán yẹ ara rẹ̀ wò gbogbo ibi tán bá ti rọ́gbẹ́, sódà tí autopsy bá máa dé. Torí tí ẹ brother yẹn tún sọ fún mi, yes, in this situation you just need to brave up and see him by himself. Wọ́n láti fojú ara wọn rí Mohbad, or kí elder sister àti lọ́ọ̀yà wọn nìkan lọ, tí ẹni tí ò ní pajá lọ́bọ, tí ò ní parọ́ nǹkan bá rí, wọ́n ní láti mójú ara wọn débẹ̀, kan fojú ara wọn rí. Torí brother yẹn tún sọ fún mi, ó ní kí n wo ní tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ, tí wọ́n fi ń pariwo pé wọ́n fẹ́ sin Mohbad, wọ́n fẹ́ sin Mohbad, wọ́n fẹ́ sin Mohbad ní kíákíá, pé tán bá fi lè gbìyànjú kan sin Mohbad, wọ́n ní kò ní pé ọ̀sẹ̀ kan tí autopsy result fi máa jáde. Ah, mo níṣẹ́ yìí mọ bí tán ti lọ ṣe ni, ṣé wà ń bẹ̀ ni? Wọ́n láwọn sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n ní kò ní tó ọ̀sẹ̀ kan tí autopsy result tó fi máa jáde. Wọ́n ní because tán bá ti sin Mohbad, pé any result wọ́n lè manipulate ẹ̀. Tán bá dẹ̀ ti ṣe, tí bàbá bá láwọn ò gbà, àwọn Nàìjíríà gan ò ní sí lẹ́yìn wọn mọ́. Tán bá ti sin Mohbad, wọn ò ní gbà kan lọ tún wú Mohbad padà lẹ́lẹ́kejì, wọn ò ní ṣe. So gbogbo tó bá máa ṣe, ó lẹ́tọ̀ọ́ kí gbogbo ẹ̀ yanjú. Orí ìyẹn náà ni bàbá dẹ̀ wà, kí gbogbo ẹ̀ yanjú pé. So wọ́n ní kí bàbá kọ́ má give in fún pressure o, kọ́ má give in fún pressure o. Wọ́n ní tí ìyá Mohbad, tí òkú bá ń dà ìyá Mohbad láàmú, wọ́n ní kó gbàdúrà àwọn ebóun ló dẹ̀jẹ̀ sójú ọmọ rẹ̀. Wọ́n ní kó gbàdúrà, kó bọ́mọ yẹn sọ̀rọ̀. Gbogbo kí ló dé tó ń dáhùn láàmú? Ó máa ń rí bẹ́ẹ̀. Wọ́n dà láàmú mọ́ tiẹ̀ náà là ń ṣe bá sọ̀rọ̀. Wọ́n ní kẹ́ ẹ wẹ̀ lẹ́sẹ̀ méjèèjì, àwọn àgbà ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní kán fi omi lásán, wọ́n ní kẹ́ ẹ fi wẹ̀ lẹ́sẹ̀ méjèèjì, kíyà rẹ̀ wá bá sọ̀rọ̀. Wọ́n dà láàmú mọ́, jẹ́ àwádìí tó ṣe ọ́. Tó bá ti jẹ́ pé dídà láàmú normal one gẹ́gẹ́ bí ìyá sọmọ, ṣùgbọ́n tó bá ti jẹ́ dídà láàmú, àmọ́ tó mọ dídà láàmú tí ìyá rẹ̀ ló ń dàrún láàmú, ṣùgbọ́n tó bá ti jẹ́ dídà láàmú wípé wọ́n lé yín kiri, ẹ̀yin náà lọ yẹ ọwọ́ yín wò ó. Tó bá ti jẹ́ dídà láàmú wípé wọ́n lé yín kiri, ẹ lọ yẹ ọwọ́ yín wò ó. Kíní ti di ọ̀rọ̀ ọmọ Nàìjíríà, torí ẹ̀ náà lẹ́yìn náà ṣe sá padà wá sọ́dọ̀ ọmọ Nàìjíríà pé kán gbà yín. Ṣùgbọ́n gbogbo báwọn ọmọ Nàìjíríà ṣe ń sọ̀rọ̀, èmi ò tí ì rẹni tó sọ wípé kí bàbá Mohbad rè é gbà kan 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 gbà kan jẹun sí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà, àbí kí lẹni mo sọ, ẹ̀yin ọmọ Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń sọ̀rọ̀, wọ́n ní kí bàbá Mohbad má gbà ní o. Ohun tí ẹ̀gbọ́n ẹ̀ náà dẹ̀ tẹnumọ́ nìyẹn wípé tán bá fi lè gbà kán lọ sin òkú yẹn, pé láàrin ọ̀sẹ̀ 1 sí 2, wọ́n máa gbé autopsy result àdàmọ̀dì jáde fún wọn. Ṣùgbọ́n tán bá sin, tán bá gbé autopsy result tí ò ṣe tiẹ̀, tán bá ti lọ ṣe àyídáyídá ẹ̀, wípé ó máa easy fún bàbá Mohbad láti ní, "No, èmi náà fẹ́ kí àwọn hospital tèmi, àwọn tí mo believe nú ẹ̀, káwọn náà ṣe autopsy." Wọ́n ní bàbá Mohbad náà lè carry out tiẹ̀ personally. N tó mú kí ọlọ́pàá kan bẹ̀rẹ̀ ìwádìí, káwọn coroner kìíní náà, káwọn náà sì bẹ̀rẹ̀ tiwọn, kò sí n tó mú kí bàbá Mohbad náà mọ̀ sí ìwádìí tiẹ̀, ìwádìí private, ìwádìí tiẹ̀, pé so kán dúró de autopsy result, pé ó dìgbà tí autopsy result bá jáde. Autopsy result kì í ṣe n tó jẹ nìkan ní autopsy result máa sọ, kì í ṣe n tán fún lò nìkan ní autopsy result máa sọ.
Autopsy result máa sọ kí ló ṣe ní gbogbo ara, kí ló ṣe lójú, kí ló ṣe lọ́pọlọ. Ọpọlọ náà sì rèé, ọpọlọ bíi memory ni. Memory tí ẹ ní, ó máa ń record nǹkan. Ó ní bọ́n ṣe máa ń wo gbogbo ẹ̀, ó ní bọ́n ṣe máa ń wò tó bá fẹ́ ṣe detailing. Now, èmi ò mọ o bóyá tí mi ní gbọ́ àgbọ́yà o. Nígbà tí Wùmí sọ̀rọ̀, ẹ gbọ́, ta ló ló ṣe Indomie? Ta ló ló ṣe Indomie? Torí ó dáa pé gbogbo ẹni tán ní kí ọmọ yìí wá sọ, torí Wùmí náà ló ń sọ pé ó sọ gbogbo ẹ̀ fóun, gbogbo ohun tó ṣẹlẹ̀, òun sì gba Wùmí gbọ́. Kán bá wa bí irú ìjà wo ni wọ́n jà, a gbọ́dọ̀ mọ irú ìjà yẹn o, torí Prime Boy náà ló bá Mohbad jà tá a rò pé ó bàjà kàn, tí Prime Boy náà dẹ̀ sọ wípé ìjà òun àti Wùmí, wọ́n ní tó tiẹ̀ fà á tán ní tí yẹn sọ tó lu jáde ni wípé wọ́n ní Mohbad ní ọmọ síta, pé Prime Boy wá sọ fún wa, òun nìkan ló mọ̀. Bóyá ìyẹn wá yọ ọgbọ́n yẹn, ìyàwó ó wá mọ̀ pé Prime Boy mọ̀. Wọ́n ní n tó ṣàfà wàhálà láàrin wọn nìyẹn. Ṣùgbọ́n tọrọ àdúrà yìí, ẹgbọ́n, ta náà ni, ta ni Wùmí sọ pé ó ṣe Indomie nígbà tó ń sọ̀rọ̀ ní corona? Mo fẹ́ torí àdúrà jáde ń sìn, ó lòun ló ń ṣe Indomie o. Àdúrà jáde ń sìn, ó lòun ló ń ṣe Indomie. Now, ẹni tó yín ọrùn rẹ̀, kí ló dé tó fi yín ọrùn ọmọ ọlọ́mọ, tó fi yín ọrùn Mohbad? Kí ló dé? Autopsy máa gbé jáde kan yín ọrùn ẹ̀ o. Ń tẹ́ ẹ̀ fẹ́ sọ ní ìsìn, ẹ pàpà sọ o. Ẹ mọ̀ fún wa lóje wípé ẹ pósí tẹ́ ẹ lọ rà ó kéré lẹ ṣe yín ọrùn ẹ̀ o. Wọ́n ọrùn tí yín gan yín bẹ́ẹ̀ bá sòótọ́ n tó mú yín tẹ́ fi yín ọrùn ẹ̀. Torí lórí ọ̀dọ̀ Aunty Kemkem, ẹ rántí tán ní cousin ẹ̀ kan jáde, àmọ́ bóyá Dàrósà yìí náà ní cousin ẹ̀ tán ló sọ wípé nǹkan kan ń jáde nú ọrùn ẹ̀, pé táwọn ò bá tètè sí. Ta ló rántí ọ̀rọ̀ yẹn? Mi ò rántí, mi ò save fídíò yẹn, but ó máa wà á. Kemkem dẹ̀ ti mú, ó ti gbé péjì ẹ̀ wálẹ̀. Ó sọ ń gbà yẹn tó sọ wípé cousin ẹ̀ sọ, mo ṣe fídíò lórí ẹ̀, ó dà pé mo screenshot ẹ̀, máa lọ wá. Ó ṣe fídíò, mo ṣe fídíò lórí ẹ̀ tó sọ wípé wọ́n ní táwọn ò bá tètè sín, pé kinní kan ń yọ lọ́rùn ẹ̀, pé táwọn ò bá tètè sín, ó máa pa gbogbo àwọn tó wà táwọn wà nú ẹbí. Ó bu Mohbad kù lọ́dọ̀ Kẹ́mkẹ́m ńgbà yẹn. Ó sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ, mi ò mẹ́ni tó wo kí ẹni tó bá wo kinní yẹn máa lọ check fídíò tí mo ṣe lórí ẹ̀ bó ṣe sọ. A fẹ́ mọ cousin yẹn. Tó bá jẹ́ Dàrósà yìí náà ni, a jẹ́ pé àṣírí ń túbọ̀ o, àṣírí ń túbọ̀ nù o, torí Dàrósà tèmi ń gbọ́ yìí, cousin ẹ̀ tán ló jẹ́ yìí láti mother side ni o. Àbúrò ìyá ẹ̀ náà pé o, àbí àbúrò ẹ̀gbọ́n ìyá ẹ̀ náà pé Dàrósà o. Kò ń ṣe bàbá ẹ̀ ní Dàrósà bá tán o. Ẹ jẹ́ kí wọ́n mú Dàrósà wá kó wá sọ tẹnu ẹ̀ o. Ẹni tó yín ọrùn Mohbad, ó máa sọ ohun tó fà á tó fi lè rí yín ọrùn èèyàn, kó ti kú jù bẹ́ẹ̀ lọ, kó ti kú jù bẹ́ẹ̀ lọ, tó fi lè yín ọrùn èèyàn. Wá ṣàlàyé tó fà á tó fi àwọn nǹkan tá a gbọ́dọ̀ fojú fò lélẹ́yìí o. Now, ibi tá a ti máa ṣe double check ni wípé bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá wa yin èèyàn kan tẹ́ trust, èèyàn kan tó láyà akẹ́bọjẹ, tó jẹ́ pé tó bá fojú rí òkú Mohbad kò ní gbọ̀n. Bóyá kó jataare lọ ni, káwọn àgbà bá wa fún ní nǹkan, ṣùgbọ́n kó wo tara ẹ̀, kó wo gbogbo everything tónítóní, kó má pàjá lọ́bọ̀ fún wa o. Torí ọ̀rọ̀ yìí, gbogbo bá ayé ń sọ yìí, ọ̀nà àbáyọ, àwọn aráabí náà ń gbọ́rọ̀ wa o. Brother igan ò tiẹ̀ fẹ́ kí n sọ. Wọ́n ní tí n bá ní nọ́mbà bàbá Mohbad kí n kàn sí wọn. Mo ní àá sọ, torí àmọ́ tá a bá sọ, àmọ́ ẹni tó tún máa fún wa ní ọgbọ́n mi. Báwọn ọ̀tá wọn náà bá sì ń gbọ́, táwọn náà ń wá kinní kan, wọ́n ti kan ògiri ibi tí òótọ́ sì ti máa jáde báyìí. Torí àwa náà gan tá à ń dúró de kan sóòótọ́, àwa gan sáà máa ní ó kù díẹ̀ káàtó fáwa náà ni. Táwọn nìkan a máa wọ́n ṣe nǹkan, Àbí wọ́n fi ẹ̀sùn pọ́n ṣe nǹkan kàn wọ́n. Àwa nìkan sòótọ́. Ah, ta ni ó sọ̀rọ̀ ẹ̀? So gbogbo ń tà ń dúró dè, kinní kan ṣe, kinní kan kò sí. Ah, Prime Boy sì sọ̀rọ̀ báyìí, àgbàgbọ́ òun náà fẹ́ yí lé lórí báyìí, torí Àdúrà ti sọ pé gbogbo ohun tí Wùmí sọ fóun, òun gbà á gbọ́, òun ò sí ń bẹ̀, ò sí ń bẹ̀. Wọ́n ní o sọ pé Prime Boy ẹ tí mo ẹ̀ nìyẹn, wọ́n ní kó sọ pé Prime Boy ló pa ẹ̀gbọ́n ẹ̀. Gbogbo kọ́ọ̀tì oyè kan tó wá bá yí, wọ́n wá bá dọ́gbọ́n yí wípé ẹ ń sọ wípé suspect, pé kò sọ pé ẹ òun ló pa á. Ó dẹ̀ sí ń bẹ̀ nígbà tí ọ̀rọ̀ òun àti Prime Boy ṣẹlẹ̀, wọ́n sọ fún ẹni ó ṣe wá máa ó yẹ káwọn kóòtù nù tiẹ̀ náà. Ẹ bá pe Dàrósà náà kó wá ṣàlàyé o, ẹ jọ. Then ọ̀rọ̀ yìí ó ti ń bu sósì ní lẹ́nu, ó ń bu yọ̀ ọ́ sí i. Ìsórè kò ṣeé pọ́n láyọ̀rẹ́, kò ṣeé tú dànù. Bẹ́ẹ̀ bá wo sàkún ọ̀rọ̀ ń tèmi, ọ̀rọ̀ tèmi lèmi wá fẹ́ sọ ní ìsinyìí o. Ẹ rí wípé ọ̀rọ̀ yìí ó ti di ọ̀rọ̀ pé ó ti dọ̀rọ̀ ogún, ó ti dọ̀rọ̀ ogún. Ẹ̀ ń bá tètè, ẹ̀ ń bá bó bá o pa, bó bá o bù lẹ́sẹ̀, bó o sì bá o bù lẹ́sẹ̀, yóò ṣèkànnú méjèèjì. Torí whether we like it or not, ẹni tó kú ti kú o. Ẹni tó kú ó ti kú. Justice là ń wá. Ara justice ta dẹ̀ ń wá rèé. Gbogbo kùrùkẹrẹ bí ìyá Mohbad ṣe ń lẹ̀ mọ́ àwọn ará bíi bàbá Mohbad rèé, wọ́n yàn án jẹ. Ọ̀rọ̀ ogun ni, ẹ mọ̀jẹ̀ àtanra wa. Àwọn méjèèjì ní ń jà fógún, àwọn méjèèjì ló ń jà sí ẹ̀tọ́ wọn lọ́dọ̀ ọmọ wọn. Ẹ̀jẹ̀ àló bá wọn ká mọ̀ sọ pógún, torí àgbàlagbà kọ́ ló kú. Tágbàlagbà bá kú ni mo ń fogún lẹ̀ fọmọ. Àwọn méjèèjì ló ń jà sí ẹ̀tọ́ wọn, ṣùgbọ́n ìjà tí wọ́n wá ń jà yẹn, wọ́n ti wá ti ìjà ibi tán, ìjà ti lọ́kọláya tí wọ́n ti jà tán ti dàrú, òun náà tún wá fi mọ́ tí wọ́n fi ń ṣe gbogbo lè, torí tí gbogbo ohun tó jẹ́ ti Mohbad tó bá lọ jẹ́ ọmọ ẹ̀ tí ò ń ṣọmọ Mohbad ẹ, gbogbo ohun tó jẹ́ ti Mohbad, ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ ló máa bọ́ sí o. Bàbá yẹn ló dẹ̀ máa láṣẹ lórí ẹ̀. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ láṣẹ tó, kò lè fún á lè díẹ̀ kó tó lè ṣẹ̀tọ́ fún ìyá Mohbad. Èmi rò pé jà yẹn nìyá Mohbad náà ń jà o, pé kàkà kí eku mọ́ jẹ sèse ká fi ṣàwàdànù, kàkà tí ń fi tòsí ọ lẹ́yìn lémi àti ẹ tó jẹ́ pé jà wa ò parí tá a fi túká, àwa mọ́ jọ ṣàjọṣepọ̀ ní ìsìn, àwa mọ́ ní kinní kan ṣe kinní kan, ọyàn ń jẹ ń tèmi rí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Níbo ìyá Mohbad náà ṣe yá wá wọ̀rọ̀ kò fi ṣàdá wípé kàkà tóun ó fi tìto bàbá Mohbad jẹ́ kóun so second orí second list ni justice wà lọ́kàn àwọn méjèèjì. Àwa aláṣẹ ń ti bàbá Mohbad sí rìn orí second list. Ṣe mọ̀ téèyàn bá fẹ́ lọ ra nǹkan lọ́jà kọ́ wa, mo fẹ́ ra ata, mo fẹ́ ra iyọ̀, ṣé ẹ rí ata yẹn? Òun ni ọ̀rọ̀ pé àwọn fẹ́ jogún ọmọ wọn tó wà lórí first list wọn nìyẹn. Orí second list ni justice wà. Now wọ́n ń pariwo bàbá Mohbad ló lọ sí. Ṣé ìyá Mohbad fẹ́ sọ fún wa pé òun ò mọ ìgbà tí wọ́n pé bàbá Mohbad fẹ́ lọ sí Mohbad lálẹ́ ọjọ́ yẹn? Ìyá Mohbad fẹ́ sọ fún wa pé òun ò lọ́wọ́ sí, òun ò mọ̀ ń pa ẹ̀. Wùmí náà fẹ́ sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Kán má sin, kán má sin. Ah, ó dẹ̀ lọ ń wá aṣọ funfun. Ibo ló ti get ready aṣọ funfun? Ṣé o ti láṣọ funfun? Ṣé o ti ń bẹ̀ ṣètò aṣọ funfun lẹ̀ kó tó kú ni? Àbí ṣé ti ń bẹ̀ ṣètò ẹ̀ lẹ̀ ni? Àbí wọ́n kàn sáré rò pé káwọn sáré ṣètò ẹ̀ láàrin ọjọ́ kan ṣoṣo? So gbogbo ohun tí gbogbo iyè tí ẹ̀gbọ́n yìí tán fi ọ̀rọ̀ làákàyè wọn tán fi sí mi nù lénìí ni mo ní èmi náà sọ nípa ẹ̀ lénìí, màá mú wá sí ojú òun ẹ̀yin èèyàn mi pé ṣé ẹ̀ ń rí àwọn kinní ìṣá. Meanwhile, ẹ bá wa mú Dàósà jáde o. Tá a bá yanjú tẹbí tará tán, á padà sórí ti àwọn oníbúlì tó jẹ́ wípé iṣẹ́ burúkú táwọn ń ṣe, wọ́n tún ti ń ṣe káàkiri ládùúgbò, wọ́n ṣe fi wọ́n lẹ̀ o. Ọ̀rọ̀ yìí ó máa long gan o, ọ̀rọ̀ yìí máa long. Mo dẹ̀ ń sọ fún wa, Àdúrà, abẹ́ ọ títí títí kó o sòótọ́ tó o bá mọ̀ ní kó o sọ.
Ṣùgbọ́n ń tán sọ fún ọ ló wá sọ fún wa. Ó dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ, ó ní gbogbo ohun tí Wùmí sọ pátá ló gbàgbọ́. Òun ló sọ nǹkan, òun ló ṣàlàyé àwọn nǹkan fún ẹ. Gbogbo ohun tó dẹ̀ sọ fún ẹ ló wá interpret fáwa. Nídìí kó wá sọ gbogbo ohun tí Wùmí sọ fún wa. Gistlover ló gbé, kì í ṣàwa la gbé o. Torí ẹ̀ ni mo ṣe screenshot ẹ̀, òun ló wà ń bẹ̀. Ẹ kà dáadáa, tàbí kẹ́ lọ sórí page ẹ̀, kẹ́ lọ kà, kẹ́ lọ assimilate ọ̀rọ̀ wọn náà. Mò ń béèrè pé ta ló ló ń ṣe Indomie? Nígbà tí Wùmí sọ̀rọ̀, mo rò pé wọ́n ní Wùmí sọ pé òun ló ń ṣe Indomie, pé kì í ṣe Àdúrà. Àdúrà tún ti lóun ló ń ṣe Indomie báyìí. Nǹkan ń bẹ láyé yìí o, nǹkan ń bẹ lábẹ́ òrùlé o, nǹkan ń bẹ lọ́run o. Ah, ó dáa o. Ẹ̀yin tèmi tẹ́ ń wò mí, n tí mo ní kí n wá sọ fún wa lénìí òun lè léyìí. Ẹ jẹ́ ká mọ̀ fi sínú àdúrà wa o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí YouTube tẹ ní kí n wá tún ṣètò lórí YouTube, n ò rò pé mo lè ṣètò kankan lálẹ́ yìí mọ́ lórí YouTube. Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ bá tí follow mi lórí YouTube, Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́ níbẹ̀. Ẹ lọ subscribe. Ẹ̀yin tẹ́ ń béèrè lórí pé a fẹ́ ṣe ká ṣe, ẹ ní ṣe kinní fún wa, ẹ ní ṣe give away fún wa. A máa ṣe give away o, ṣùgbọ́n kì í ṣe orí péjì láti máa ṣe. A máa ṣe give ìṣẹ́dá ká ṣe ọ̀nà méjì láti máa ṣe. There is a group tó jẹ́ Ọ̀gbẹ́ni Bobby. Ìṣẹ́dá ká ṣe lórí group yẹn, àwọn tó jẹ́ subscribers lórí group, Facebook group Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀yin tó bá subscribe, ibẹ̀ láti máa ṣe give away ní December stroke January, or ká ṣe lórí YouTube. So it's about subscribing. Ṣẹ́dá kó subscribe, kó lọ tẹ̀lé, kó lọ follow mi, kó lọ subscribe sórí YouTube channel mi, or kó belong sórí channel tìbí tó jẹ́ Ọ̀gbẹ́ni Bobby. Kò ń ṣe péèjì ni mò ń sọ rárá rárá. Ẹ máa subscribe ni, ẹ tẹ subscribe, subscribe gbàm. Now, tí mo ní kí n wá sọ fún yín lórí ọ̀rọ̀ ti ọ̀gbẹ́ni yìí nì, a dẹ̀ tún ti gbọ́ ìròyìn nípa gbogbo tẹ́ bá tún ní. Ẹ jẹ́ n ti ẹ̀ka comment náà kí n tó gbé kúrò, torí ìròyìn sì pọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí. Ẹ jẹ́ n ka comment. Really is very smart in manipulation and she has exonerated herself so much in which so glaring to the. Ó ti tí mo fẹ́ mẹ́nu lẹ́nu, ó ti exonerate ara ẹ̀. Kó mọ̀ jẹ́ wípé àbúrò Àdúrà yìí, Àdúrà tó ń àbúrò Mohbad ló máa forí kó owó ẹ̀, torí tí wọ́n bá get to know wípé force ó wá parọ́ ni, kó má jẹ́ pé òun ló máa ṣẹ̀wọ̀n ẹ̀, ló máa forí kó, toró fẹ́ exonerate ara ẹ̀ pátápátá. Ó fẹ́ yọra ẹ̀, ó fẹ́ yọ ara ẹ̀ pátápátá gálá, ó fẹ́ yọra ẹ̀ ń bẹ̀. So Darosa yẹn náà kó jáde o. Wọ́n tán fi sọ pé wọn àti ẹ̀gbọ́n ẹ̀ náà jọ wà nínú ilé, kò sẹ́ni tó débẹ̀. Àwọn nǹkan kò tẹ́ rí wọ́n gúnyàn pa gúnyàn pa, kò ní ìdí pé ogun pa ogun yánnayànna kó tó kú. Àìmọye àwọn èèyàn tán gún yánnayànna gan tán gbé dọ́sibítù tán kú. Ṣùgbọ́n nǹkan kan wà lára láwọn tó jẹ́ nọ́ọ̀sì gidi ń bì. Ṣe ríbì kan wà níbi ìsàlẹ̀ ẹsẹ̀, níbi iṣan kan tó join ẹsẹ̀ báyìí, níbi kó tó désàlẹ̀ ẹsẹ̀ kìíní yẹn, níbi kèrékèré ní ẹ̀yìn báyìí. Wọ́n ní tíṣan ọbẹ̀ bá gé, iṣan yẹn lọ sí inú ọkàn ni. Wọ́n ní tíṣan ọbẹ̀ ń bá gé, sàárà, kò sẹ́ni tó lè, kò sí bàbá ẹni tó lè yè, kò ní ìdí kó lọ ọgún lọ́rùn. So àwọn ibì kan wà, àwọn junction kan wà lára tó jẹ́ wípé tí nǹkan bá gún tán bá mójútó, bó ṣe pín ní ó lọ́nu bọ́n bá ti mójútó, kí kòkòrò burúkú kìíní tó máa ń wọnú egbòhùn kó tiẹ̀ wá tún lọ wọ̀, wàhálà sọnù, wàhálà sọ nìyẹn o. Then egbò tó gbé lọ́wọ́ gan, egbò tó gbé lọ́wọ́, torí wọ́n ní òun àti Prime Boy jẹ́, òun àti Prime Boy jẹ́. Wọ́n sọ pé Prime Boy gún o nínú gbogbo ọ̀rọ̀ tán sọ o. Wùmí gan sọ pé Prime Boy gún o. Nǹkan bí tán jẹ́ ká mọ̀ ní pé ó fi nǹkan gbá, ó fi nǹkan gbá a. Wọ́n ń rojọ́ ó fi nǹkan, ó fògùn gbá, ó fògùn gbá yàn ní ilé ẹjọ́. Wọ́n ń rojọ́ pé ó fògùn gbá lẹ́sẹ̀ẹ́ à. Wọ́n ń rojọ́ yẹn. Ẹyẹ bẹ́ẹ̀ náà lẹ́fẹ̀ẹ́ nu ara yín sọ pé ńgbà tó délé, ara ẹ̀ yá dáadáa, kò sí ní tó ṣe, kò sí ní tó ṣe. Bẹ́ẹ̀ náà làdúrà náà tún mẹ́nu àlà, ó tún mẹ́nu ara ẹ̀ lé nínú kinní tí mo yọ kúrò mẹ́sìn tí Gistlover post, pé kí nọ́ọ̀sì tó dé, ẹ̀gbọ́n òun ara ẹ̀ yá dáadáa, kò sí ní tó ṣe. Ṣùgbọ́n ìjà tó jà kẹ́yìn ní ìjà òun àtìyàwó ẹ̀. So ìyẹn wà registered. Irú ìjà wo wá ni? Kí náà fi jà? Kí ló ṣe fún ó náà ń jà, wọ́n sì ń pariwo.
Irú ìjà wo? Torí kò gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n ẹ̀, kò gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n ẹnu Wùmí nìkan ní ti ń gbọ́ gbọ́ ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu Wùmí ló wá sọ fún wa. Kò lè wà out of the question. Ìyá mi dáadáa, Umar Saheed, wọn kò àti Sam Larry àti Naira Marley, kò séyìí tó wà out of the question. The only thing tán wà out of the question ni wípé wọn tí kò tí ì sí connection páwọn náà pa àbáwọn náà rán yàn lọ pa. Kò tí ì sí connection bẹ́ẹ̀. Connection pọ́n bully ẹ̀, ìyẹn wà dáadáa, ìyẹn wà dáadáa. So gbogbo n tó wà ní lẹ́yìn ẹ̀fà ju èje lọ, wọ́n sì máa wò ó pé kí ló dé, owó tó jẹ́, kí ló dé tó fún torí tọ́mọ yẹn fi lè máa pariwo pé tán bá ti pa òun, tó ń bá kú, òun nìkan mú. Kí ló dé? Kí ló fa wàhálà láàrin ìwà àtọmọ yìí? Wọ́n máa establish ẹ̀. Court gbọ́dọ̀ establish kí ló fa wàhálà. Ó kúrò lọ́dọ̀ ẹ̀, àgbọ́ kò sí l'under label ẹ̀ mọ́, àgbọ́, but kí ló ìjà owó mọ̀ lè ẹ gbọ́yé tí wọ́n ló yẹ kó fún ni tó yẹ kí Naira Marley fún a kì í ṣe owó kékeré. Kò tí ẹ̀ ń ṣe ń sìn tí dọ́là ti wá lọ sókè, owó kékeré kọ́. So owó ló dẹ̀ ń bojú ọ̀rẹ́ jẹ́. Wọ́n máa sọ kí ló dé. Then tán bá ṣe DNA tán, á mọ̀ kókó nǹkan tó nǹkan kí ẹsẹ̀ ràgó lọ̀rọ̀ DNA yẹn, nǹkan kí ẹsẹ̀ ràgó lọ̀rọ̀ DNA. Autopsy ó sọ tiẹ̀ o, ṣùgbọ́n nǹkan kí ẹsẹ̀ ràgó àbí ìṣe DNA náà mú wọn pa tán lé wọn kiri sí, tán lé wọn. Agbágbá Wùmí náà, wọ́n ní Wùmí ti sọ fáwọn lọ́ọ̀yà ẹ̀ o pòun fẹ́ ṣe DNA, bóyá ti wá gba sample àti ìmọ̀. Bàbá ló lè sọ fún wa. Bóyá bàbá ò dẹ̀ fẹ́ lù síta ń sìn, a máa mọ̀. Kò sí nǹkan kan tó le nínú kan ṣe DNA, ṣùgbọ́n mo gbọ́ wípé bàbá náà ti kọ legally, wọ́n ti kọ lẹ́tà wípé àwọn ti ń request fún DNA. So Wùmí náà sì ti wọ́n ní Wùmí náà ti sọ fún lọ́ọ̀yà ẹ̀. So kò sí nǹkan kan tó yẹ kó tún dá DNA dúró mọ́. Kò sí nǹkan kan tó yẹ kó dá DNA dúró mọ́. Now, ọ̀rọ̀ tiwọn nìyẹn. Then ti family ló da ọ̀rọ̀ irú, ṣùgbọ́n bó bá jẹ́ bẹ́ẹ̀ náà lóòótọ́ ti máa jáde. Our mind, believe me, Àdúrà has opened up stylishly. Yes, àwọn èèyàn ò farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Àdúrà ni. Ó ti open up stylishly, ó ti sọ gbogbo tó wà ń bẹ̀. First of all, ó ti implicate Wùmí, gbogbo ohun tó sọ fóun lòun sọ. Ẹlẹ́ẹ̀kejì, ó lóun ló ń ṣe Indomie. Ẹlẹ́ẹ̀kẹta, ó sọ pára ẹ̀gbọ́n òun yá, ṣùgbọ́n ẹni tó bá jà last níyàwó òun. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹni tó sọ wípé ohun tán bí pé ta ló rò pópa ẹ̀gbọ́n ẹ̀ tó sọ, ó fẹnu ara ẹ̀ sọ pé òun ò sí ń bẹ̀, ń tán sọ fóun lòun sọ, òun sì gbàgbọ́, Wùmí ló sì sọ fóun. So ìtumọ̀ ẹ̀ ni pé Wùmí ló ní kó sọ wípé Prime Boy. Ṣé Wùmí gangan fúnra rẹ̀ gan, ta lòun gan mẹ́nu lé? Ta lòun gan mẹ́nu lé? Torí Wùmí tó ń pariwo Naira Marley, Naira Marley, tó lóun ò mọ Naira Marley rí, òun ò ṣe kinní kan, òun ò mọ kinní kan, òun ò ṣe kinní kan. Ebi Naira Marley ló ń pariwo, kò tiẹ̀ mẹ́nu bà Sam Larry. Àní tó wà lẹ́yìn ẹ̀fà jẹjẹ lọ, ẹjí hàn ṣe DNA kí autopsy jáde, ká sì rí ojúlówó méjèèjì tí ì ṣe gbàrọ̀gùdù, tí ò kì í ṣe gbàrọ̀gùdù, kárí ojúlówó méjèèjì. Torí ẹ̀ la ṣe ń pe bàbá Mohbad pé ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ bá wa wé èèyàn kan tẹ́ ẹ bá mọ̀ pé ẹ nígboyà bí kọ́lọ́ mọ́ jẹ́ kí nǹkan burúkú ṣe wá o, ká mọ́ sọmọ nu o, ká mọ́ sọ àwa, káwọn òbí tiwa náà mọ́ sọ àwa náà nu o. Torí bá a ṣe jóbi tó, ọmọ náà sì ní wá lọ́dọ̀ àwọn òbí wa. Lóòótọ́ kò dáa kí bàbá máa wo òkú ọmọ rẹ̀, ṣùgbọ́n bàbá yìí náà nísìn, bàbá ìgan ò ní gbà kan rẹ̀ máyé, kò ní gbà. So nídìí èyí, bẹ́ẹ̀ bá lè lọ, tẹ́ lè sọkàn akin, kẹ́ ẹ sọkàn akin, kẹ́ ẹ rèé wo gbogbo ẹ̀ láti irun orí ẹ̀ désàlẹ̀, ẹ wo ọrùn ẹ̀ tán náà yín, torí ẹ̀ sí ń bẹ̀ gan gbà tán prepare ẹ̀, ńgbà tẹ́ ẹ gbé tẹ́ ẹ fẹ́ lọ sí gan, ẹ̀ sí ń bẹ̀ Wọ́n fẹ́ lọ ra pósí gan, ẹ̀ sí ń bẹ̀. Dàósà yìí náà lẹ sọ fún pé kó ṣe ẹ sọmọ́rọ̀ nínú interview yín. Dàósà yìí náà ni ọwọ́ sì ti ń wọwọ́ bọ̀ ń tó mú ìyá Mohbad túmọ̀ pọ̀n kiri ẹ̀yìn Wùmí. A jẹ́ pé gbogbo àwọn tó bá jẹ́ ti ìyá Mohbad yẹn, gbogbo wọn náà ló mọ̀ sí o. Àṣà lè ní ìyá ló pọ̀ ọmọ ẹ̀ gan báyìí, torí kò sí kán mọ́ jábọ̀ fún. Ah, ilé ayé ìmọ̀ lé o. Àṣà ń ro gbogbo ẹ̀ pọ̀ torí wọ́n fẹ́ dọ̀rọ̀ yìí mọ́ wa lójú, ó fẹ́ dàrú. À ń jókòó tì ní, à ń calculate ẹ̀ bíi mathematics. Láti ìgbà tàdúrà ti sọ̀rọ̀ báyìí, ó ti sú àwọn èèyàn pé àti ẹ̀wà àmẹ́ tí ń sòótọ́ mọ́, àmẹ́ tí ń parọ́ mọ́. À ń jókòó tì, à ń calculate, à ń yọ kúrò, là ń multiply, là ń times ẹ̀, là ń ṣe gbogbo ẹ̀ pọ̀. Ṣùgbọ́n Ọlọ́run yóò lójútùú lágbára Ọlọ́run, ó máa ní ojútùú. Ẹ bá pè Dàósà o, kó sọ tẹnu ẹni tó yín Mohbad lọ́rùn, ibi tẹ́jẹ̀ ti jáde tán láwọn rí inú pósí ńgbà tán lọ gbé. Àbẹ́yìn ọmọ Nàìjíríà ò tún rí yẹn mọ́ ni. Àti two medical doctors, ẹ ṣe area gay Sami V Clara, ẹ ṣe ẹ nígbà tán lọ ṣe, tán fẹ́ ṣe autopsy tán lọ wú jáde, gbogbo èèyàn ló ṣáà rí fresh ẹ̀jẹ̀ tá a pariwo pé ibo tún ni fresh ẹ̀jẹ̀ wọn ẹ̀ tán ti sin, ibo ni fresh ẹ̀jẹ̀ ti jáde. Wọn bàbá dẹ̀ lóun rí ẹ̀jẹ̀ lára aṣọ. Ṣé bàbá wa ń parọ́ ni? Ṣé egbò kékeré tẹ́ ẹ ló Wùmí lẹ́gbò kékeré ni, àdúrà lẹ́gbò kékeré ni? Ṣé egbò kékeré náà ló tún ru ẹ̀jẹ̀ dénú pósí? Àbí wọ́n sì tún sọ wọ́n ní ọgbọ́n, wọ́n ní ọgbọ́n kí ẹ̀jẹ̀ téèyàn bá gbé ọgbẹ́, kò sí bí ẹ̀jẹ̀ yẹn ṣe lè pọ̀ tó. Wọ́n ní tán bá ti dí gbogbo ihò tó wà lára ẹ̀ pẹ̀lú bọ́n tún ṣe gbé iyọ̀ sí láyà yẹn, wọ́n ló máa reduce ẹ̀jẹ̀ yẹn. Kí ló fà á tá ń rán Dàwúsà ń ṣẹ́ ẹ̀ tí ìtúfọ̀ ọmọ ọlọ́mọ ẹ ti yẹn ń bá àmú ẹ̀ ń gbé yọ̀ ọ́ sí lẹ́yìn kínní, ẹ ti kó wùdí mú hospital kan náà, ti kó wùdí mú o, kì í ṣe hospital o. Ẹ ti kó wùdí mú, ẹ ti ṣe oríṣiríṣi. Àwọn tó mọyún ìgbínú karahun náà ló ń sọ fún mi, wọ́n ń ṣe dókítà o. Wọ́n sọ, wọ́n ní bọ́n ṣe kó òwúdí nímú dí létí gbogbo ihò ara ẹ̀ yẹn, wọ́n ló máa, wọ́n ní wọ́n fẹ́ kí ẹ̀jẹ̀ yẹn flow jáde ni pé wọ́n gún un bì kan. Wọ́n ṣe ẹjọ́ bàbá Mohbad, ẹ ṣọ̀kan akin, ẹ ṣọ̀kan akin, ká ṣe gbogbo ohun tá a bá lè ṣe ká lè rí kíní yìí fojú ara yín rí o. Torí ìyá Mohbad tó ń lọ sọ́dọ̀ commissioner of police, tó ń lọ jambala jambala, àwọn kan ló mú lọ o. Àbẹ́ ẹ mọ commissioner of police rí? Ṣé family kì í yín ni? Ìyá àyàwó gan-an tá a lọ́gọ̀ ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, wọ́n ní kì í sọ̀gá ọlọ́pàá báwọn o. Wọ́n láwọn yellow fever, wọ́n láwọn ọ̀gá àwọn yellow fever, yellow fever. Wọ́n ní ọ̀gá àwọn gbọ́ ọ̀gá náà jọ̀gá ó ló dé pọ̀ ọ̀gá, ṣùgbọ́n yellow fever ni. Wá fọkọ rẹ̀ lẹ̀, só fẹ́ fọlọ́pàá mọ́kọ rẹ̀ torí pé ẹ̀ tí ikú gbà kẹ́ sin ọmọ. Ọ̀rọ̀ yìí àṣà ń gbé, à ń yẹ̀ wò ní o, torí yóò tún fẹ́ jọ báyìí, yóò tún fẹ́ jọ báyìí pé àbí Wùmí ò lọ́wọ́ ń bẹ̀ ni, àbọ̀ ń parọ́ ọmọ ni, àbí òótọ́ làdúrà ń sọ ni, àbí bàbá yìí ló ní lọ́wọ́ ni, àbí ó ṣà ń yí lọ́kàn oníkálukú. Ó ti gbogbo àwọn tó wà ń bí, ó ti sú gbogbo wa. Ṣùgbọ́n tèmi mọ̀ ni pé ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ìjà tó wà láàrin bàbá Mohbad àti ìyá Mohbad, ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀, torí ká ní wọ́n jẹ́ ọ̀kan ṣoṣo ni, èèyàn kan ò ní ra ẹnìkan. Wọ́n á jọ pawọ́pọ̀, wọ́n á jọ fèsì ara bíi ni, wọ́n á jọ pawọ́pọ̀ ni. Wọ́n wá nítorí pé wà àti bàbá rẹ̀ ò kì í sọ̀rọ̀, ó wá ṣẹlẹ̀ tán, ò lè pe bàbá ẹ̀. Ẹ bá mọ̀ pé wọ́n ti rà á náà, wọ́n ti rà á tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ yìí kò ń ṣèsìn. They planned it.
Ta ló sì mọ̀ bóyá owó kan wà níbì kan tí Mohbad náà kó pamọ́ tán mọ̀ kó gbà wọlé? Torí ọ̀rọ̀ Canada ṣe wá ń di wàhálà. Nígbà tí ó sọ, ó ní nígbà tán ń jà, ọ̀rọ̀ Canada ló di wàhálà láàrin wọn. Tá mọ ibi tó ti gbà lẹ́yìn tó ní kìnní, ó tiẹ̀ lè mọ́gun lẹ́yìn tó ní kinní tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ rúru tí fúnpa ìgúnpá ń lọ òkè bíi kinní. Tá mọ ibi tó ti gbà, torí ó ṣàlàyé ẹ̀ síbẹ̀. Lọ́wọ́ kí lẹ́jẹ̀ tuntun lò, kì í ṣe pé wọ́n ó lo èèbó tó lò ń bẹ̀rùn, èèbó pé ẹ kà á, ẹ̀yin eléèbó, ẹ bá ń kà á, èèbó wípé wọ́n jà, wọ́n dẹ̀ tún ní argument, even though ibi tó ti sọ kinní nìyẹn, ó ń dànà. Ṣé ò ní mo lò ṣá? Ẹ̀hẹ́n, ó nìyẹn. "I heard my brother and his wife fighting and arguing over Canadian visa." Canadian visa yẹn náà níwọ náà dẹ̀ ti gbà yìí. Kí ló wá fàjà tó fi ń bàjà, tó fi ń argue, tó ń bàjà? Àbí ó sọ expressly ni, ó fi argue sí, ó fi fighting sí, àbí ó fi fighting sí, ó fi argue sí? The same fighting náà ló lò pẹ̀lú Prime Boy. So fighting kan, fight kan òjò kan lọ. Fight ni fight ń jẹ́. Kí ló fi fight ẹ̀, Wùmí? Tóra àdúrà náà ló sọ báyìí pé ó fight ẹ̀ o, ó sì tún argue o. Kí ló fi fight ẹ̀? Kí nọ́ọ̀sì tó dé, wọn lára ẹ̀ yá, ó ṣe dáadáa, ó jí náà, ó tún jẹ indomie. Ó ṣe wá jẹ́ ìgbà tó wá fẹ́ lọ fún fóònù lókè ní wàhálà so? Wọ́n ń gbọ́ pé o fight. Kí ló gbà? Ṣáyà ló ti gbá ni, àbí kí ló ṣe fún un? Fún mi anímọ̀ṣá àwọn ẹjẹ́ ń ka kíní ìyá yìí, wọ́n máa ń sọ̀rọ̀ tó dùn mọ́ mi. Bobby ẹ kú ètò sir. When life is too much, wetin we fit do for this matter case? Because almost everybody for the case dey lie except Baba Mohbad o. Ah, wọ́n ní Baba Mohbad gan náà ń fi díẹ̀díẹ̀ sí gbogbo oníkálukú ń wá kùsàsẹ́sì ara ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni ó kàn jẹ́ wípé àwa náà rí wípé wọ́n fẹ́ tẹ bàbá Mohbad mẹ́rẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ṣe wà lẹ́yìn bàbá Mohbad. Then Mohbad fúnra rẹ̀ acknowledge pé bàbá òun ló jìyà lórí òun. Ó acknowledge pé bàbá òun jìyà lórí òun. Bàbá yẹn dẹ̀rẹ̀, wọ́n wà emotional. Ẹ rí ìyá ọ̀dájú nìyá, òun ò fẹ́ sọ̀rọ̀, òun ò fẹ́ káwọn ọmọ Nàìjíríà àbáwọn bloggers, àwa bloggers kan fi àwọn kan fi interview òun pawó. Ó sì ń wá justice, ó dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ah, èèyàn bá dákẹ́ tara ẹ̀ ó bá dákẹ́ ni. Ọpẹ́lọpẹ́ pé bàbá yẹn ò dákẹ́. Ṣé wọn bú bàbá yìí ni? Ó sọ̀rọ̀ jù, ó sọ̀rọ̀ jù. Bàbá náà sì sọ̀rọ̀, ṣùgbọ́n inú ọ̀rọ̀ yẹn náà lóòótọ́ ti jáde. Àwa náà bú bàbá bí bàbá, ẹ̀rọ máa sọ̀rọ̀, ẹ̀rọ máa sọ̀rọ̀. Ṣùgbọ́n tán bá pa bàbá, ẹ̀yin blogger Nàìjíríà yóò dáa fún yín o. Ẹ̀yin lẹ jẹ́ arójútu ọ̀rọ̀ dé ibi tó ibà ṣe bẹ́ẹ̀. Exactly 100%. So I wonder what the system are still waiting for. It's all glaring that all they are spitting is pure. Yeah, wọ́n ti tá bá wo ọ̀rọ̀ wọn, tá bá gbé ọ̀rọ̀ wọn síwájú àwọn tó máa ń ṣe analyst, àwọn psychologist, wọ́n máa mú gbogbo àṣírí, wọ́n máa mú wọn pẹ̀lú ọ̀rọ̀ tán sọ. Because wọ́n prune wọn further, wọ́n scrutinize wọn further. Ibi tí wọ́n rí àsìdé náà béèrè question mọ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe bí wípé kí ló ṣe ọrùn ẹ̀gbọ́n ẹ̀? Ah, bàbá Mohbad ní láti rí body Mohbad o. Ẹ ní láti rí body Mohbad o. Tàbí kẹ́ ẹ ní kí lọ́ọ̀yà yín lọ wò ó. Tàbí kẹ́ ẹ wá doctor, personal doctor tí ó múlẹ̀ pé n tó ń bá rí lòun máa sọ. Òun ò ní fi gbá kan bọ̀ kan nú. Torójú àwọn doctor dá wáyàn kan tó jẹ́ doctor, personal doctor ti yín gangan. Mi ò mọ tí label owner, label Mohbad Imalization, àwọn tó ń handle label ẹ̀, mi ò mọ tán ṣe o.
Tí wọ́n lè ní personal investigator, tí wọ́n lè ní personal kínní. Mi ò mọ tán ṣe o. Jẹ́ your glass yóò reflect iná lójú mi. Mi ò mọ tán ṣe. Kó mọ̀ jẹ́ pé ń bá náwó jù lórí case ní òun ìní o. Case mọ́ ń rí bẹ́ẹ̀ o. Gbàmí ẹ̀ ń jẹ̀bi kọ́ ní ẹ̀ ń jàre kọ́ ní mọ́ ń win ní case o. Ẹ̀ ń mẹjọ́ rò ní o. So inú mi dùn tí bàbá Mohbad ń rojọ́ ẹjọ́, ọ̀rọ̀ kan sọ síta pé ẹ bá bo mọ́ra kó mọ́ bo tí ń sèun mọ́ra, òun ló jẹ́ ká débi tá a dé yìí. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, gbogbo ọ̀rọ̀ tó bá ń jáde ń sìn, ẹ jẹ́ ká máa fojú sùnùkùn wò. Lóòótọ́, ọ̀rọ̀ pé èmi ni màá jogún, èmi máa jogún ọmọ mi, ẹ mọ́ fogún rẹ̀ jẹ, ẹ mọ́ sí, ó wà ń bẹ̀ fáwọn méjèèjì, àtìyá àti bàbá. Wọn dẹ̀ gree ní ká ní wọ́n gree, kò ní ṣò síta fún wa. Wọ́n jọ máa jàjà yìí ni. Ṣùgbọ́n bàbá ń wò pé, ìyá ń wò pé bóun bá bọ́ọ̀dì sọ́dọ̀ ọkọ, àwọn ará bíi wọ́n fọwọ́ agbára, wọ́n ti promise ìyá. Ebi ẹ̀gbọ́n Wùmí fúnra rẹ̀ sọ pé àwọn máa, ìyá gidi ni, pé àwọn máa tọ́jú ẹ̀. Àwọn ará bíi ti túra wọn ta stylishly, wọ́n ti túra wọn síta stylishly. Àbí bàbá tó ń bú lọ́jọ́ sí kọ́ nìyẹn? Kí ló dé tó sín? Kí ló tó tètè sín? Ó tún wá di wípé ò jẹ́ asín, ò jẹ́ asín, ìwọ ló jẹ́ ká sín ẹ́. So àwọn àṣírí yẹn ni mo wá mú jáde fún yín o, courtesy brother mi Ìyanu Olúwa tájọ sọ̀rọ̀ lénìí láti Europe. Wọ́n ti mess ẹ̀ up ìyá mi dáadáa, wọ́n ti mess gbogbo kìíní up. Ẹ jẹ́ a tún sáré mẹ́nu bà ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Ọládìps, tí gbogbo ayé mọ̀ sí Ọládìps náà ni, tó lóun kú. Ó ń rèé, ó ti rè fárí rẹ̀, ó ti padà dé o ní ibi tó lọ o, ó ti padà dé ọ̀run tó lọ. Ẹ sì mọ̀ pé báwọn ará bíi bọ́ bá máa ṣerú nǹkan báyìí, àwọn kan tiẹ̀ sọ wọ́n ní ó fi ṣe nǹkan ni, pé bọ́ ṣe máa ń ṣe nù, pé ìgbà míì wọ́n máa ya wèrè, pé ó ti lọ tọwọ́ bọ̀ nǹkan ni. Ó sì dé báyìí, ó ti fa orí rẹ̀ bó ṣe rí tẹ́lẹ̀ kọ́ yìí, ó ṣe dread. Ẹ jẹ́ n fi hàn yín bó ṣe rí. Ó jọ pé mo ní kíní ẹ̀ ń bí òun ló lóun kú, wípé lẹ́yìn ìgbà tí Mohbad kú, tí wọ́n ní ọmọ olórin kan, excuse me, ọmọ olórin kan náà tún kú, ó nù, ó lóun ò kú mọ́ o, ó ní kò kú mọ́ ni orúkọ òun ń jẹ́ báyìí. So nídìí èyí, àṣírí ẹ̀ ti tú, gbogbo ayé ló ti ń sọ̀rọ̀ sí wípé ó kú o, àwọn ó ṣe candle night rẹ o, àwọn ó jẹ kínní rẹ o. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣọ́ra o fáwọn ará bí yìí o, torí bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Ó ń rèé, ọmọ tó fine ni. Ẹ jẹ́ ń lo normal picture ẹ̀ gangan, òun lẹ̀ ń wò lókè yẹn, torí kórin ó bá lè blow. A sì ń jèkuru kó tán lábọ́. À ń gbàdúrà kí Ọlọ́run bá wa ṣàánú, kárí ìdájọ́ lórí ẹni tó pa Mohbad. Ìwọ́dé ó ní nǹkan kan sí àwọn ará bíi àwọn ọmọ yìí, àwọn ọmọ ayé ìsìn, kò sí náà lè ṣe láti wá owó, kò sí bẹ́ẹ̀ náà làwọn ọmọ yahoo yahoo kan náà, wọ́n á ní kán lọ ya wèrè 30 ìṣẹ́jú, wọ́n á bọ́ra wọn sí òò, owó dénú. Iye èrò tó bá wò wọ́n, bẹ́ẹ̀ lówó wọn ṣe ń pọ̀ sí. Iye èrò tó bá bérò bá ṣe sùn lé wọn lórí, bẹ́ẹ̀ lówó wọn á ṣe máa pọ̀ sí. Àwọn ọmọ yìí ò bẹ̀rù Ọlọ́run. Ó ti lọ fa orí ẹ̀ nísìnyí, ó lóun ti padà dé, pé òun ò kú mọ́, kò kú mọ́ lòun jẹ́ o. Baba Mohbad is so emotional, just like his son Mohbad, and he's not using any emotional blackmailing like Mama Mohbad. Bẹ́ẹ̀ tí ẹ níṣẹ́ tí ẹ rí, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọwọ́ òun àti Mohbad wọ̀wọ́ nígbà tí ìwọ tó jádùúrà tí òun ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ń bá bàbá yín sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ò bá bàbá yín sọ̀rọ̀. Nǹkan mọ̀ yẹn o, ẹ̀gbọ́n ẹ̀ ti ń tọ́jú rẹ̀. Ọmọ yẹn náà dẹ̀ sọ, ó ní gbogbo bàtà wọn tóun àtìyàwó ẹ̀ bá jà, ìyàwó ẹ̀ yìí tó jẹ́ pé bàbá yẹn ló wá mú lọ́tàá, gbogbo bàtà tóun àtìyàwó ẹ̀ bá jà, bàbá ló máa ń wá parí ẹ̀. Ibo nìyá wà gan? Kí nìyá gan ṣe? Kàn tiẹ̀ sọ fún wa. Ìyá tí ò ráàyè, ó ti bímọ míì síbòmíì, ó ti ń gbọ́ tọkọ míì. Ẹ jẹ́ kúrò lórí yẹn, Ọlọ́run á fún wa ń dájọ́ rere. So tí Ọlá Dips rèé, ó ti dip padà, ó dip lọ́run, ó tún dip ara rẹ̀ padà wá sí ilé ayé. Ó ní wò ṣàkọ̀ṣàkọ̀, wọn ò mọye stream tó ti wá ní báyìí, wọn ò mọye owó tó ti pa lórí n tó ṣe. Ẹ bá dọ̀là, tẹ́ ẹ bá gbọ́ pé òun náà ó ti di DJ Chicken sí Lẹ́kì, ìdààmú Nàìjíríà, tó náà ń ra, ó ń fè ní ra Benz fọ́ lára gbogbo ẹ̀.
Kẹ́ ẹ mọ̀ wípé ohun tó ṣe nǹkan ṣe fún un wo tí Nàìjíríà gbà nù, gbogbo wọn ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Kí ni ìròyìn míì ta tún nílé ní ká tó máa lọ? Ó dáa, wọ́n tún fi fídíò, I mean picture ẹni tí òun àti Mohbad tán jọ wà ní label rí. Mo fẹ́ lo picture ẹnì kejì, ẹ jẹ́ n lo picture, dá lo picture tiẹ̀, ìyẹn Zinoleesky. Wọ́n ní ẹ máa gbàdúrà fún o. Ṣé ẹ rántí Zinoleesky? Wọ́n jọ wà ní label Marlians Music ni. Òun ló ń wò bí ẹni tí nǹkan ṣe òun. Àwọn èèyàn sọ wọ́n ní kó tó dọ́dọ̀ Marlians kò rí báyìí. Picture, recent picture ẹ̀ nìyẹn òun, ìyẹn Zinoleesky tí gbogbo ẹ̀ ti gan mọ́ lára. Wọ́n ní kẹ́ ẹ mọ́ gbàdúrà fún ọ pé n tó ṣe Mohbad kó mọ́ rèé ṣe òun náà. Ṣùgbọ́n ṣé ẹ rántí òun làwọn èèyàn ń nàka pé ọ̀dàlẹ̀ ni, bí ó sọ nínú interview ẹ̀ wípé òun ò lọ́rẹ̀ẹ́, tí Mohbad sì ní ọ̀rẹ́ òun ni. Ó lẹ́ ń wo tí gbogbo parí ti gan yìí o. Àmọ́ tí ń fà, àmọ́ tí ń mú o. Ta ló bí ọmọ yìí? Ta ló bí ẹ̀? Ẹ tètè kó mọ́ sì jẹ́ pé ọwọ́ tí Mohbad ti ń fún gbogbo wọn pressure, torí tí àwọn Mohbad gan fi lè jáde pé pressure wà o, táwa làwọn eléyìí tí ò ní fún ní pressure? Á fún wọn pressure o. Gbogbo wọn ni wọ́n ti ń jẹ pressure ń sìn. So lọ́rọ̀ kan, wọ́n ní ó ní ìdí àdúrà yín o, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ rẹ̀ o. Ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ dalẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ẹ sì ti mọ̀ pé wòlíì kan sọ fún wa lórí ìkànnì wípé Mohbad ní bó ṣẹyọ kan nù wọn, bó kéré jù. Wòlíì náà wà sọ ó ṣe máa lẹ́yọ kan, ó yóò kó wọn ni, ó yóò gbé mọ́tò wá kó fi kún wọn ni. Ó ní bó ṣẹyọ kan, ó kéré jù, yóò bóun padà. Ẹ sì tún rántí eléyìí náà tán sọ wípé wọ́n fẹ́ fi agídí tán fẹ́ fi sín, torí ẹ̀ lèmi ṣe ń sọ. Èèyàn kan ní ẹ kí ni mo rí sí, mo ní kàn lọ fagídí sín. Ìgbà yẹn lẹ́wàá rántí pé Bobby dẹ, ọ̀gbẹ́ni Bobby dẹ̀ sọ kínní yìí o, ọ̀gbẹ́ni Bobby dẹ̀ sọ kínní yìí o. Èmi kọ́ mo sọ o, wòlíì àwọn tẹ́ orí ayélujára la wa. Ẹ̀yin nìkan lẹ́rù pé ń wò wá, àwọn èèyàn ń bẹ lórí ibi. A ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lórí ibi tán follow page, a ní mínísítà lórí ibi tán follow page, a tún láwọn bàbá bàbá àgbà, aláwọn mọ̀mọ́ mọ̀mọ́, láwọn tọ́lọ́run fi tó fún lágbára tó fi sí hàn káwọ́, àní wọn ń bì. Ayé ń bẹ ń bì, ẹ jẹ́ ń kú sọ ẹ ń bá láyé ò sí tí ẹ bá nù. Ayé ń bẹ ń bí o, orí ayélujára la wà. So wọ́n ní ká máa wò ó, àárín tí ó ṣẹlẹ̀, àwakọ̀ la sọ o. Ẹ jẹ́ àmọ́ ká mọ̀ yànnà náà báwọn. So kò ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ ti Mohbad àti ti n tó sọ̀ráǹdì ẹ̀, torí gbogbo n tá a ti sọ náà, ó jọ gàtó, kò jọ gàtó, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Àtọ́lá Dips náà, olórin lòun náà, àti Zinoleesky náà, olórin ni òun náà. Alájà olówó lẹ́kọ́mọ, ẹ mọ́ bínú tí n bá ṣe pé tí n kò pé dáadáa. Ọmọlára Sòròyè Ògúntóyè, bẹ́ẹ̀ ni, like mother like son, wó wọ́n máa ṣègbè dànù wà láì. Ah, alájà fipele o. Àdúrà la ní ẹgbà fún Zino, ìpele ń ṣe fún Zino ní serious attention. My God, see the way he looks. Wọ́n ní bó ṣe ń wò nù ní ìsìn, that's the way he looks now. Ẹ jọ, ẹ rèé mọ́ bá ń subscribe sí orí YouTube mi, Ọ̀gbẹ́ni Bobby, @Ọ̀gbẹ́niBobby. Ọládìp is not serious, he announced. Wọ́n ló fẹnu pé ikú rẹ̀ fúnra rẹ̀. Ó dà, òun náà mọ ohun tó ti jẹ tẹ́lẹ̀ ẹkùn kó tó mọ̀ pé báwọn. All the Adobe drama is so appealing and full of lies. Ah, òyìnbó tẹ̀ ń sọ yìí, Adérẹ̀mọ Adéẹ̀kọ́, òyìnbó ń ò gbé ìbò. Our God is patient, God is a consuming fire. Pastor lẹ́jẹ̀ báwọn. He's just watching them to keep cooking up their lies. The day is ready to strike them now. Those numbers. Àwọn tó pa Mohbad náà sọ pé ọjọ́ tọ́lọ́run bá ti ṣe tán, dídí Ọlọ́run yìí wá yá náà ni ìyábọ̀rọ̀ bá náà ni. Ọlọ́run ní sùúrù jàwé èèyàn lọ. Wọ́n ní Wùmí ti kó kúrò ní ilé Mohbad, ó ti kó sílé tí Bílàsì Múdà gbà fún. Ta ni Bílàsì Múdà o? Àwa ní a gbọ́ pé hòtẹ́ẹ̀lì ló ń sùn.
Tèmítọ́pẹ́ Suraj, ẹ jọ̀ọ́, ẹ já wa sí, ta ni Blasi Muda? Ta tún ni Blasi Muda? Àwọn èèyàn mọ̀ ń sọ wò mí yìí o. Ọ̀rọ̀ Canada, ṣé visa Canada gan ò ní kò ní expire mọ́ lọ́wọ́ báyìí? Ṣé visa ẹ̀jẹ̀ ń gbé eléyìí tí ń wò kò yìí, ó ń dẹ́rù bá mi bí ṣe ń wò yìí gan-an. Gbogbo wọn fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n náà nú o. Ṣé wàá rí kúrakúra, owó tí ẹ̀ yọ lára rẹ̀, àwọn ń lò wọ́n ṣe nǹkan ni. Ìyá ọmọ ìdá Mohbad's best friend. Okay, Mohbad's best friend ló ń jẹ́ Bilas. Bóun tiẹ̀ ṣe jẹ́, bóun tiẹ̀ ṣe jẹ́ tí ò náwó, tí ò gba ṣé tiẹ̀ rí, Mohbad ò lọ́rẹ̀ẹ́ gidi. Ọlọ́run, kò sọ̀rẹ́ gidi kankan nígbèésí ayé Mohbad, kò sí ọ̀rẹ́ gidi nígbèésí ayé ẹ̀. Àwọn sàkùsàkù sàkùsàkù tán sẹ́yìn tó jẹ́ pé wájú náà ń ṣe wọ́n ètì bàbá ẹ̀ débi pé ṣé eléyìí tó ń ṣe skit yẹn ni a máa pè lọ́rẹ̀ẹ́? Àwọn méjèèjì èyí tó máa ń ṣe bíi àwọn tó máa ń pè rẹ̀ ní Curtis kìíní yẹn, ṣé òun la máa pè lọ́rẹ̀ẹ́? Àbí eléyìí tó ń pè rẹ̀ ní Cute Abiola, ṣé òun la máa pè lọ́rẹ̀ẹ́? Ṣé òun àwọn eléyìí, àwọn yẹn sẹ́yìn, ṣáwọn yẹn sẹ́yìn? Àbí Bella Shmurda tí ò yọjú, ṣáwọn yẹn sẹ́yìn? Àbí Zlatan, ṣáwọn ọ̀rẹ́ nìyẹn? Àbẹ́lẹ̀ àti ẹ̀gbọ́ tẹ́lẹ̀ sọ pé kí òun ò lọ́rẹ̀ẹ́, kì í ṣọ̀rẹ́ òun, ìyẹn Zino àti ẹ̀gbọ́. Ṣáwọn yẹn, àwọn ṣàkúṣàkù yẹn lè máa pè lọ́rẹ̀ẹ́, tó jẹ́ wípé ìgbà tí Zino ti àgbà tí Bella Shmurda ti gbé ọmọ kékeré tán fi clip mú lẹ́nu báyìí, mo ti mọ̀ pé kò lọ́rọ̀ sọ mọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ní gbogbo wọn pátápátá. Wọ́n ti fèsì career wọn, wọ́n ti gbàgbé. As far as they are concerned, wọ́n máa máa sọ láàrin ara wọn, wọ́n máa máa yín mú ni pé ó ti kú, ó ti kú. Wọ́n máa yín mú ni. Ṣé ìyẹn ní káláyé mọ́sáyé? Ṣùgbọ́n tá a ní tó yẹ kẹ́ ẹ ṣe, àwọn ẹ̀rí tó yẹ kẹ́ ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá. Ó dá o, ọ̀rọ̀ fẹ́ lójútùú nípa ọ̀rọ̀ NNPC. Ṣé ẹ rántí pa àti pé bàbá wa Tinubu? Ẹ jẹ́ a sọ̀rọ̀ Nàìjíríà náà ká tó máa lọ. Àti pé bàbá wa Tinubu kan bá wa rí sí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tí ó di tó jẹ́ GMD ní kí lorúkọ ẹ̀, tó jẹ́ GMD ní NNPC. Wọ́n ti ranjú mọ́ wọn náà máa sack ẹ̀ ní o. Àwọn House ti láwọn máa sack ẹ̀, Senate wọ́n ti pè é, wọ́n sì ti sọ fún pé àwọn máa sack ẹ̀ ní o, pé leakages, nǹkan kan tó ń pè ní leakages, pé ó ti pọ̀ jù nínú ní àtọ̀dọ̀ NNPC, pé iye tí wọ́n fi ń gbogbo Boris Don àbí kí náà ń pè ibi tó ti ń tún epo ṣe yìí, refinery kan lára àwọn refinery tí ò ṣiṣẹ́. Ojoojúmọ́ làwọn yẹn ń gbé owó wá pé iye táwọn fi ń refinery ò ṣiṣẹ́, ẹ̀ ń gbé bọ́jẹ̀tì, billions of budget wá, billions, billion naira of budget, pé iye tẹ́ fi ń rọ̀nù ẹ̀ rí kò dẹ̀ ṣiṣẹ́. Boris Don àbí nǹkan kan, refinery wo ló ṣiṣẹ́ Nàìjíríà? Ó yẹ kán ti lé ọ̀gbẹ́ni yẹn dànù tipẹ́tipẹ́. Mo rò pé tàwùsá ni Tinubu ń wò mọ́ lára. Àwọn Senate tí láwọn máa lè dànù sìn, wọ́n ní leakages pọ̀, tí nǹkan bá ń jò, pé ibi tí nǹkan ibi tí ti ń jò, báwọn ọmọ Nàìjíríà ń sọ̀rọ̀, bóyá tán bá tiẹ̀ lè ṣe yẹn, inú wa ó dùn. Ṣùgbọ́n ìkan ògbé kan náà ni gbogbo wọn. Kò ní jù báyìí lọ lẹ́ni o. Gbogbo ètò tí a fẹ́ ṣe, gbogbo ohun tó dálé lórí náà rèé, orí ọ̀rọ̀ àdúrà náà ni. Ṣùgbọ́n ẹ ń bá fojú inú wò yóò rí wípé ọ̀rọ̀ wọn takora wọn dáadáa. Wọ́n sì ti stylishly tú àṣírí ara wọn. Oh, Mohbad don dey come out small small, where they will hide it for Wunmi nìyẹn. Bella Shmurda and co aren't good friends at all. Bẹ́ẹ̀ ni wọ́n ti ìṣe ọ̀hún lè pa lójú ayé wọn, wọ́n lè pa owó tí ọmọ tó pa. Ẹ̀rù tó kàn ń ba èmi ni wípé kọ́mọ̀ lọ sí àyídáyídá company, kọ́mọ̀ wá fún wa certificate wípé Imolenization Label Record Company, CEO Chairman jàre Mohbad, but CEO ní ìyàwó. Kó mọ̀ jẹ́ pé wọ́n jọ máa ní company ní àwọn ará bí ìgbọ́n owó sì wà lọ́wọ́ wọn. Àwọn ní owó Mohbad sodo sọ́dọ̀ wọn. Wọ́n nà, wọ́n nà nínàkúnà àbí ìṣe Nàìjíríà. Gbà mélòó náà máa lọ fi ṣe certificate náà, máa bá wọn wọ́ certificate jáde. Ọ̀rẹ́ Mohbad, wọn ò tí ì gba ilé o, wọn ò tí ì gba ilé six fún Wùmí ní Lẹ́kì. Ó tún fún ìyàwó rẹ̀ ní 400,000 ní every two two weeks. Àǹtí Bukky Jesse ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Wọ́n ga owó, ó kàn ṣáà ń fi Mohbad pawó lọ. Ó dáa, Ọlọ́run ó mú ọ, orí bàbá Mohbad ó mú ọ, torí ẹ̀ lè pọ́ mọ́ kẹ́ ẹ tún wá mọ́ fẹ́ fìyà jẹ bàbá, kẹ́ ẹ tiẹ̀ wò yẹn mọ́ bàbá yẹn lára. Ayé mọ̀ lé o, ẹ pọ́ mọ́, ẹ tún wá fẹ́ mọ́ fìtínà bàbá. Ah, ó smart. She is a smart, smarter, smartest. Ó dáa, èmi ni mo mọ̀ sọ fún wa pé ká mọ̀ sọ ní tójú wa ò tó, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn bá a ṣe ká fi ẹnu adákẹ́ ni a mọ̀ gbé yẹ̀wò báyìí náà ní ibi tí wọ́n bá ti sọ̀kò sọ́jà tó bára lé, tí wọ́n ti sọ̀rọ̀ tó jẹ́ wípé ó tún padà lọ bà wọ́n, gbogbo ẹ̀ náà là á mọ̀ jẹ́ kẹ́ ẹ rí, torí bàbá ṣe báyìí ó ti fẹ́ dàrú mọ́ gbogbo èèyàn lójú. Mo tún fẹ́ kan dúpẹ́ lọ́wọ́ àwọn bloggers tí wọ́n fi àyè lẹ̀, tí àwọn náà ń wá bí ó ṣe dáa, bá a ṣe máa rí justice lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ ṣé o, ilé yín ò ní bàjẹ́ o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí a jọ ṣètò lénìí, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a fìfẹ́ jẹ́ náà àpò àìbínú èrò pọ̀ lórí program lénìí dáadáa. You send the video to me, ẹ send ẹ̀ sí mi. Ẹ ṣeun ṣeun, ẹ send. Tẹ́ bá dẹ̀ rí fídíò ibi tí ẹ̀jẹ̀ ti kán nínú pósí yẹn náà, torí wọ́n lẹ́jẹ̀ yẹn pọ̀ díẹ̀. Bàbá, nígbà tí bàbá sì lóun dénú ilé, òun rẹ́jẹ̀ lára aṣọ. Ó ṣe wá jẹ́gbà tán tún sin Mohbad tán, ẹ̀jẹ̀ tún kán, àsìní ó tún kán sínú pósí, ó tún kán sílẹ̀ lẹ̀. Abẹ́ rí nǹkan kí la wá ṣe báyìí o, tó sì tún jáde lójú lójú táyé. Bàbá, ẹ gbọ́dọ̀ sin Mohbad o kí autopsy tó jáde. Autopsy ó jáde báyìí, ẹ fojú ara yín rí, ẹ máa scrutinize ẹ, ẹ máa yẹ̀ wò ṣé ń ṣe kìíní náà gbélé yín lọ́wọ́. Tẹ́ bá ti wá rí i pé òkè gbogbo tán kọ sí, ah, kan báyìí ṣe, tẹ́yìn náà sì ti rán èèyàn lọ tán, ti wo gbogbo body ẹ̀, ah, ọgbẹ́ kan wà ń bí, ọgbẹ́ kan wà ń bí, kí ló ṣe ń bí, ọgbẹ́ kan wà ń bí. Gbogbo ẹ̀yin tẹ́ ní Naira Marley àti gbogbo wọn ò ní case. Gbogbo ọgbẹ́ tí Mohbad gbé, gbogbo ọgbẹ́ tó gbé, gbogbo bàtọ́ fi ń fìtínà ẹ̀, àwọn náà ṣàlàyé. Ẹ jọ̀ọ́, ẹ send fídíò yẹn sí mi. Bó lẹ́ ṣe send ẹ̀ sí mi báyìí o? Mo wà lórí TikTok. Ta ló lòun fẹ́ send ẹ̀ sí mi? N ò dẹ̀ fẹ́ fi nọ́mbà mi sórí bí yìí torí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ti sú mi. Ẹlòmíì ó pè báyìí, yóò sọ̀rọ̀ sọ̀rọ̀ 20 minutes. Kí lẹ wá pè fún? Kí lẹ ṣe? Mi ò rí kan sọ. Máa block yín tẹ́ ẹ bá sọ̀rọ̀ o. Ò ní sọ̀rọ̀. Èmi à máa send the broadcast. Bó ni mo ti mẹ́ni n ò wá sọ̀rọ̀ rí, màá kàn déédéé rí broadcast. Kí ló máa ń ṣàwọ̀ ọmọ Nàìjíríà báyìí náà? Ah, it is well o. Ẹ ń tẹ́ máa ṣe ni wípé ìbọ̀lẹ̀ lè bá mi send ẹ̀ sí yẹn náà. Anyway, máa contact yín, máa wo, máa ti máa tún fídíò yìí wò, máa contact yín. Yeah, I'll contact you. Let me I'll contact you. I'll contact you. Ẹ ṣeun ṣeun o. Ètò ti parí náà nù, àfi tó bá sì jẹ́ nǹkan mi tẹ́yìn náà bá tún rí inú ọ̀rọ̀ ẹ̀ka tó máa lọ, kẹ́ ẹ fi tó wa létí. Ẹni tó bá fẹ́ pè sórí fídíò, kí lẹ̀yin rí? Àbí ẹ kàn gbọ́ ọ̀rọ̀ àdúrà yẹn náà ni ẹ̀dẹ̀ gbà bẹ́ẹ̀? Kúnlé Joseph, wọ́n ní wọ́n tiẹ̀ tún da sawdust sínú pósí yẹn pé kó lè soak ẹ̀jẹ̀ yẹn. Ẹ máa gbọ́, mo mọ̀ pé fídíò ẹ̀ wà, fídíò ẹ̀ wà dáadáa. Bóyá kémi gan tiẹ̀ lọ search orí TikTok. Ok, ẹ jẹ́ n kúkú fi yémi gan mọ TikTok ní báyìí. TikTok Ok, ẹ jẹ́ n fi TikTok ní mi síbẹ̀. Sashinani, ó dàgbé Sashinani ni mo ń jẹ́, mi ò tí ì rántí TikTok. Ẹ jẹ́ n fi eléyìí sí, òun ló máa jẹ́ handle TikTok. Ẹ jẹ́ n fi síbẹ̀. Eléyìí ló máa jẹ́. Ó yẹ kí n lọ change orúkọ TikTok mi gan sí Ọ̀gbẹ́ni Bobby. Ṣé mi ti change ẹ̀ báyìí? Ẹ search fẹ́lẹ̀ tàbí Ọ̀gbẹ́ni Bobby. Ẹ search fẹ́lẹ̀, ó ní mo ti pin síbẹ̀ yẹn. Ẹ search fún Sashinani tàbí Ọ̀gbẹ́ni Bobby. Ẹ search fún lórí TikTok. Ẹ jẹ́ ká lọ pàdé ń bẹ̀rù náà. I've send it. Ah ah, ok, Tèmítọ́pẹ́ Sòrájù. Ok, ẹ ṣé, ẹ ṣeun ṣeun o. Ẹ jẹ́ àti ẹ jẹ́ kẹ́mi náà rí ìyẹn TikTok ń wò, torí mo fẹ́ wo fídíò yẹn, mo fẹ́ wo fídíò yẹn. A jẹ́ pé ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ pé òun bẹ́jẹ̀ lára, òun bá sọ ẹ̀jẹ̀ lára sọ àdúrà ó dáa. Wọ́n kú lè ti ka nígbà jẹ́ pé n tán sọ fún tí Wùmí sọ fún lòun náà wá sọ fún wa. Ọ̀rọ̀ wọn lé o. Kí la wá ń dóde látijọ́ yìí? Àgbọ̀rọ̀ látẹnu àdúrà, àgbọ̀rọ̀ gbogbo tí Wùmí sọ fún ló ní, ó ní gbogbo tó ń sọ Wùmí ló sọ, òun sì bìlíìfù Wùmí. Àmọ́ sí nǹkan o. Ó dáa o, á fìrè pàdé lọ́jọ́ mi, ọjọ́ rẹ o. Ó ní sí ọlọ́bẹ̀ ṣe àwọn tá a fi fẹ́ jẹ́ náà kó àìbínú o, a kú gbogbo ìgbà mi o. Tí n bá ti ń pè yín lẹ́ẹ̀mọ́ wá. God bless you. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti follow mi, I mean, tẹ́ ẹ̀ ti subscribe sórí channel mi lórí YouTube, please. Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́ ń bẹ́. Orí TikTok yẹn náà máa change ẹ̀ sí Ọ̀gbẹ́ni Bobby. Gbogbo platform akúkú jẹ́ Ọ̀gbẹ́ni Bobby. Ẹ̀ kàn ní nídìí láti ẹ̀ tí mọ̀ wá ń kiri mọ́. Ah, Ọ̀gbẹ́ni Bobby lọ yẹn, Ọ̀gbẹ́ni jẹ́ ń bí ẹ̀já rí ìbá lọ́hùn, ẹ̀já rí ìbá Ọ̀gbẹ́ni Bobby náà lẹ́ẹ̀mọ̀ search kiri. A dẹ̀ ti ń create. Then another thing tẹ́ tún fi lè wá mi ni wípé mo máa ń create gbogbo post mi, mo máa ń create #Ọ̀gbẹ́niBobby, #Ọ̀gbẹ́niBobby, #Ọ̀gbẹ́niBobby. Ẹ gbogbo tẹ́ bá fẹ́ send sí mi, ẹ máa fi #Ọ̀gbẹ́niBobby sí. Ẹ máa send ẹ sí #Ọ̀gbẹ́niBobby, ìbá sórí Facebook, ìbá sórí YouTube, ìbá sórí TikTok, ẹ máa send ẹ sí #Ọ̀gbẹ́niBobby. Ẹ máa get mi mbẹ̀. Hashtag èmi ni mo create ẹ, #Ọ̀gbẹ́niBobby. Máa rí anything tẹ́ bá ti fẹ́ post, ẹ kàn fi #Ọ̀gbẹ́niBobby sí, or kẹ́ send ẹ sí #Ọ̀gbẹ́niBobby, or kẹ́ search fún hashtag lórí TikTok, ẹ search fún #Ọ̀gbẹ́niBobby, ó máa gbé mi jáde. God bless you. I see you tomorrow by God grace. I love you. Àwọn family kì mí nù. God bless you. Ẹ jẹ́ ń dárúkọ àwọn èèyàn. Aró tàjọ ṣètò arówó ṣẹgbẹ́ Rukaya àti mo rí ìyá wa Smile Only MMA, èyí tí Facebook bá gbé wá ní o, torí wọ́n kàn ń ṣe bó ṣe wọ́n ní o. Mo rí yín o. AY Chelsea Animashaun, wọ́n ní good idea, thank you. Fún mi Animashaun náà, àjọpọ̀ àtìyàwó ní ní torí wọ́n yín tẹ̀lé ra báyìí. AY Chelsea Animashaun, fún mi Animashaun, ah, ó rà pé tọkọtaya nìyí o. Mojíráyọ̀ Adékànbí, àdúrà lè jogún Wùmí, bẹ́ẹ̀ ni ó lè jẹ́ o. Tímà Tówó Láwí, Tímà tó Láwí Ṣóníran, thank you so much for the love they send. Adijat Lawal, wọn ló dàárọ̀, ó dàárọ̀, orin rẹ̀ lásùn. Ìdòwú Adéníjì, wọn láwọn náà ní interest. Débi bá ti dọ́wọ́ mi, wọn ò ṣiṣẹ́ lé lórí, ẹ mọ̀ wọ̀rí, afẹ́ fi mò tọ́ ni. YWF Olúwatósáìn, chase money, ẹ rọra lé owó, owó ni kó mọ́ lé yín. Samuel Túndé, God bless you. Tátún ní Facebook ti gbé gbogbo orúkọ ẹ lọ. Àbí o, ó kúkú súwù mí lópó kí wọ́n jọ fẹ́ràn. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ má fi wù mí pa, ẹ má fi wù mí pa. Wùmí fẹ́ lọ sí Canada, n ò sì rò pé àbúrò Mohbad ní kíní Canada. Káwọn Canada gan mọ̀ tiẹ̀ lọ cancel kíní Wùmí nísìn torí, ṣùgbọ́n àwọn tó bá àwọn alágbára ló wà lẹ́yìn Wùmí, àwọn alágbára ló wà lẹ́yìn ẹ̀. Òun náà sì rí alágbára lòun náà, so ó fọwọ́ agbára gbá Mohbad lójú ni. Ajá Kudirat, good evening, God bless you. Bí DNA bá ní Mohbad kọ́ ló lọ́mọ, báwo la ṣe fẹ́ mọ bàbá ọmọ? Abbas Jimoh, ẹ fi mú, mo rí yín o. Tí DNA bá sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, báwo la ṣe fẹ́ mọ bàbá ọmọ?
Ta ló fẹ́ jẹ́wọ́ bàbá ọmọ fún wa? Pẹ̀lú orúkọ tó wà lọ́kàn tèmi tó lè jẹ́ bàbá ọmọ òun. Ọba kan ni ó jẹ́. Ó dàárọ̀.